Bó ṣe pè mí, àwọn òun lágbájá ni. Mo ní báwo ni kí n ṣe fún ẹ? Inú ilé táwọn ń gbé, mo kàn sọ straight, mo ní go and call the receptionist. Ǹjẹ́ kó sọ́tọ̀ mi ò mọ̀ kó fẹ́ wá yáwó ni látàrí òdìdí Amẹ́ríkà. Mo kàn gbọ́ tí dọ́dọ̀ yẹ sọ̀rọ̀ yẹn lálẹ́ ni. Táwọn jọ ń wa bọ́ truck kan náà tó ń gbé ní state báyìí. Ó ní kó ìyá òun lówó òun jẹ́ landlord. Mo ní really? Mo ṣe fáyà ìyàwó ẹ nìyẹn. Ìyàwó ẹ bá bú sí ẹkún, ó ló tún ti rojọ́ òun débẹ̀ yẹn. Gẹ́ yìí ó ń dá ọkọ ẹ̀ lókòwò gbogbo ìgbà ni. Yẹ bọ̀bọ̀ yìí. Ìgbà mi kò ní wa truck yẹn ló máa sọ tó máa sọ pé á nípa ṣé torí pé wọ́n ló rà fún mi, ṣé torí pé o ti lówó jù mí lọ. Gẹ́ yẹn láti fi bọ̀bọ̀ yẹn lẹ́ ló máa pa. Tí ọkùnrin bá ti ń sọ fún obìnrin pé ṣé nítorí pé o ti lówó jù mí lọ, wà láìpẹ́ sí lára kankan. Ìyàwó ẹ̀ wá ṣe sọ pé òótọ́ ló jẹ́ owó oṣù 3, òun dẹ̀ mọ̀mọ́ máa san ni. Tó ló ń dá logistic òun sílẹ̀, òun dẹ̀ ra truck fún pé kí ni impact tó fẹ́ máa kó nínú ilé. Mo ló máa lọ sórí social media kún solicit owó fún pé ní dọ̀dọ̀ Yorùbá ṣe pé àwọn dọ̀dọ̀ àwọn jọ wà ní andẹ́dídà, oníkòǹsanwó ilé ọdún 3, ọdún 3, oníkòǹsanwó ọdún 3, ṣèbí iṣẹ́ kan náà làwọn jọ ń jẹ, òun máa ń gbéṣẹ́ 3,000, òun máa ń gbé 5,000, pé bó ló ń kówó sí. Ìyàwó ẹ̀ ń sunkún ní mo ṣe wá sọ fún ìyàwó ẹ̀ láti gbà yẹn pé ṣé mo pọ́kọ ẹ pé lágbájá so ìtọ́ máa ń pè mí torí yẹn dọ̀dọ̀ yẹn sọ pé best caller àwọn lẹ́ni pé òun ò lè fún lówó. Irú ọkùnrin báyẹn ò lè ní láárí. Orúkọ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú L, ò lè ní láárí. Mo ní ẹni tó bá ń tẹ̀lé ẹ sábọ̀dù tí ò bá ṣe oríire, check yourself. O ò lè bókùnkùn ṣe kó bá ìmọ̀lẹ̀ ṣe, ikọ́ ló máa fọwọ́ mọ́. Ìwà dẹ̀ máa pè mí pé oníṣòro, iṣẹ́ wo lẹ́ rà, èyí ní kankankan. Àbí bí yẹn ṣe sọ wípé best caller àwọn máa ń comment, I'm sure you are using the fake name, kò dárúkọ orúkọ ẹ̀. Ìyàwó ẹ̀ wá ní pé ṣé mo tún mọ tó ṣe ni? Ó lọ bá àwọn tó wù kí n bá sọ̀rọ̀ mọ́ ní state àwọn. Ó lọ sọ fún pé àwọn jẹ́ owó oṣù 3. Ìyàwó ẹ̀ dé ìtọ́jú ẹ̀. Ó ló ń gbọ́ bùkátà gbogbo ọmọ tẹ́ ẹbí pátápátá. Very hard working lady like me ni lady yìí. Obìnrin bímọ fọ́kọ kò ní kọ́kọ́ má pààyàn, kò ní kíyàwó má pààyàn. Kó àwọn ọmọ ẹ̀kọ́ fi bọ̀bọ̀ yẹn sílẹ̀. Kẹta tó máa da lókòwò ni. Wọ́n ló ń ta tẹ́tẹ́, wọ́n ló tún ń ta tẹ́tẹ́. Èyí ń jẹ lọ́la, ń jẹ lọ́la ní mú kéèyàn ṣọ́ọ̀tì. Tó bá wí táwọn ní ẹ́sàbọ̀dì kó kò lélẹ̀ ọkọ, àbí ò fẹ́ da fọ́kọ ni, àbí kò jíjí fẹ́ pọkọ ni. Ọlọ́run ti gbógo fún àwọn obìnrin, Ọlọ́run ti kọ́ pé a máa máa lówó jìn yín lọ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Ǹjẹ́ wá erin kejì tí mo wọ́dà bó mo fi yín sí. Ọlọ́run ti ní pé a máa máa ní owó jù yín lọ. Ẹ̀yin máa dóbò kiri nà. Ẹ máa ṣe kéèta àwọn ìyàwó yín kiri. Ẹ máa lọ bá àwọn ọ̀rẹ́ wọn tọ̀dọ̀ mi náà. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tá a bá jà báyìí, olómọ máa lọ bá ṣọ̀rẹ́. Tó máa ṣọ̀rẹ́ lọ party together tí mo wò wọ́n báyìí ni. Tó máa dìtẹ̀ mọ́ mi. Àbí kò fẹ́ kúlù fọkọ ni, àbí ikú òjijì fẹ́ pọkùnrin ni, àbí kò fẹ́ dà fún yàrá yẹn ọkùnrin ni. Kì í ṣe gbogbo yín o. Ìbádẹ́ ni gbogbo yín náà ni ẹ tẹ́rí sí kẹ́ ṣàmì ẹ̀. Ẹ̀yin kẹ́ni mánì. Ó jẹ́ bí àti ti cooperate pẹ̀lú ìyàwó ẹ̀ tó bá dáa fún ẹ, tó àti kọ́ pé ègún ti jẹ́ ti yín. Mo ní ayé àtijọ́ obìnrin ló ń ba ayé yẹn, ẹ̀yin ọkùnrin lẹ́ ń ba ayé èèyàn jẹ́ ní ìsìn. Ẹ̀yin ọkùnrin lálárò kiri ẹ̀dá. Ẹ̀yin ọkùnrin la pààyàn. Ẹ̀yin ọkùnrin ní túlétúlé. Ẹ̀yin ọkùnrin lòfófó aláyé bàjẹ́. You can see the men in fracas, for example. Mélòó nínú wọn ló ṣoore rẹ̀? Ẹ̀rí pé obìnrin wọn máa ń bá jà. Láyé àtijọ́ a máa sọ pé àwọn obìnrin ọkùnrin la fẹ́ máa bá ṣọ̀rẹ́ àbóbìnrin ṣọ̀rẹ́. Ah, ẹ̀yin ọkùnrin kò ní dáa fún yín tẹ́ bá wá sẹ́nu ọ̀nà mi. Ta ló ń bá yín ṣọ̀rẹ́? Kò ẹ ṣí èrè yá wèrè ni. Ẹ́ kí ló fẹ́ fòṣì? Ẹ̀yin olórí burúkú olóòórùn, gbogbo ẹ̀yin spíkà ń ga àràṣọ gidi lọ́rùn yín. Àrí nǹkan gidi lọ́wọ́ ọ̀run yín, wọn kí yín congratulation lórí mọ́tò tuntun àbí ilé tẹ́ rà. Ẹ máa gbógun mú, ẹ máa gbógun tí obìnrin tọ́lọ́ ọwọ́ wa máa jìnnà. Ẹ mọ́tò ọwọ́ wa fi ń jí. Lady ló ń tọ́jú ọmọ mẹ́fà tó bí nà. Ọwọ́ wo ṣe ní jí?
Ṣé òun fowó lẹ́nu lé ni? Ẹ sì torí pé ọwọ́ obìnrin ó lọ sókè, ẹ wà kó bùkátà àwọn ọmọ sí lórí, ẹ kò bùkátà, ẹ mọ̀ pé nígbà tó bá ń gbọ́ bùkátà kò ní rówó sèfù, kò ní dá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ya wèrè ni, ẹ̀yin ṣe èrè ni, kò ní dá fọkùnrin. Kẹ́ni mánì ìṣẹ́bẹ̀yàn lẹ́yìn àwọn ọkọ táwà tó wà lórí social media, gbogbo wọn ẹ̀wù bọ́kọ wọn ṣe ń ṣèkẹ́ wọn, bó tó lórí burúkú aláyé bàjẹ́. Ọkùnrin ló máa ń bóbìnrin jà. That mean pé true image yín lọ́dọ̀ ìyàwó yín nìyẹn. Ẹ̀yin kẹ́ni mánì, ẹ̀yin olùṣì, ẹ̀yin olórí burúkú ọkùnrin abáyé obìnrin jẹ́. Ẹ ti wá sọ kínní yẹn dànkù. Gbogbo yín ò fẹ́ accept, ẹ fẹ́ mọ̀ wípé fingers are not equal. A dá obìnrin míì, ìràwọ̀ ló jẹ́ fún ọkọ ẹ̀. A dá obìnrin bí ẹ̀yẹn ń jẹ, ó ṣe ní jẹ gbèsè. If you are still under the umbrella of a jealous husband, àti mẹ́kẹ̀ àti mo ní ma ní mo kọ́kọ́ ní mo di mílíọ̀nìà, ọkàn mi balẹ̀. Mi rẹ́ ni bí mi léèrè pé jí láàárọ̀ lọ sí oúnjẹ fọ́kọ, mi rẹ́ ni nà mí mọ́nú ilé. Náà lójú mi ṣe ń yọ going 70. Ọkọ kò ní dáa fún yín, mo kórìíra yín ni. And again, kíní yẹn is all over the world, including Nigeria. Ẹ̀yin ọkùnrin bá yé obìnrin jẹ́ nísìnyí. Àwọn tó dáa tó responsible nu ọkùnrin, they are only 30%, and it got nothing to do with whether we am educated, am education, am educative. Kò ní nǹkan kan ṣe. Jealousy. Báwo lobìnrin ò ṣe ní prosper jẹ̀yìn ọkùnrin olórí burúkú yìí lọ? Obìnrin ló ń tọ́jú ilé, tó ń tọ́jú ọmọ náà. Ẹ ṣẹ̀tọ́ yín nínú ilé náà. Ọlárẹ̀yìn lẹ máa jẹ́. Oúnjẹ tíyàwó ilé ò jẹ, ẹ gbé girlfriend dé restaurant, bó ṣe wọ́n dà sàláàdì nímọ̀ lọ́dà panla, ìyàwó yín ò dẹ̀ jẹ́ nínú ilé, ẹ ṣòfò, ẹ ní jẹ́ wọ́n mọ́. Ó kàn fẹ́ bà orúkọ ìyàwó ẹ̀ jẹ́ ni, àníyàwó ẹ̀ bó ṣẹkún bó ṣe ń rojọ́ òun kiri ni. Kọ́mọ ní kọ́má tí ìsàn kankan ní pé ṣé nítorí pé ó ra tírọ́ọ̀kì fún mi. Ìbẹ̀rẹ̀ yìí tara tírọ́ọ̀kì fún gbà yẹn náà tó sọ pé kó dáa fún mi tán kọ́ lóbìnrin lórí èsì mi, ẹ̀yìn ó lò sí. A ní mo kọ́kọ́ lẹ̀ mo di mílíọ̀nìà. Kí ni pàtó ọkọ gan? Kí ni pàtì nínú ayé mi náà? Àti nínú ayé àwọn kọ̀ọ̀kan tó ń gbọ́ mi, kì í ṣe gbogbo ọkùnrin mi náà ń tọ́jú ìyàwó ẹ̀ gan. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Let me tell you secret of life. Tell you ọkùnrin òfin mi ìkẹ́. Mere using the word 50-50 in the house, you can never make it. You have traded your dignity, your honor. Let me expatiate it for you. Ẹni tó dá ọ̀run àti ayé tàbí lè pé Ọlọ́run ló dá wa. Ó ní ọkọ yóò sì máa ṣe fún ìyàwó rẹ̀ jẹ́. Ó ní ìyàwó rẹ̀ yóò sì jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀. It's not compulsory pé ìyàwó ẹ̀ gbọ́dọ̀ fowó lẹ̀ nínú ilé. Olùrànlọ́wọ́ la jẹ́. It's not an obligation. Pé a gbọ́dọ̀ ṣe dandan. Tó bá tó yàwó fẹ́ má fẹ́ yàwó. Tó bá tí ready má lọ ready. You get me? Ojú mi dáadáa. O tó yàwó fẹ́ ló ṣe fẹ́ yàwó. Àwọn bàbá tó bí wa lọ́mọ tó níyàwó mẹ́ta mẹ́rin sínú ilé kan náà, under the same roof. Mi ò rò pé wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ìyá wa. Wọ́n máa fowó oúnjẹ sílẹ̀ fún gbogbo àwọn ìyàwó yẹn pé ìwọ lọ́bẹ̀ kàn án sí oúnjẹ fún gbogbo ilé. Wọn ò bí wọn nílé olówó, wọ́n wá ṣẹ́kúnṣẹ́ ni, wọ́n tọkọ ìyàwó ṣe ni. Òun láyé yín ò ṣe dá láṣọ yín ṣe ń pọ́n. You are cursing yourself. Ìṣàṣìṣe olóṣèlú sẹ́yìn poor masses máa vomit mi báyìí. Àwọn ọkùnrin olórí burúkú, you are cursing yourself because you are living abroad. Ah, madam, mo ti sanwó ilé o, ó kó owó ná, màá try.
Kíyàwó á volunteer pé èmi á sanwó. It's not an obligation pé gbọ́dọ̀ jọ san. Ẹ ṣe èrè ní ẹ̀yàwó èrè ni. Ẹ máa ní àwọn obìnrin ìlú òyìnbó wọ́n ní ìgbéraga. Wá ṣe ní ìgbéraga 50-50 nínà ó yá wèrè ni kò sọ́kọ mọ́nà. Bó ṣe jọ́kọ lóbìnrin náà jọkọ. Olùsí gbogbo yín ẹ tó máa bá wọn káyé child benefit ọmọ tó ń gbà. Ẹni ṣèbí ìjọba ń fún wọn lówó. Ọlọ́run ló mọ ọjọ́ tọkùnrin mi ti raṣọ fún mi. Ìyá yẹn ló máa rọ́ sí. Ẹ lè ṣoríire. Ẹ máa ń di speaker láàṣì àbí kẹ́ ẹ di caller àbí commentator. Because I can see the hatred for women on this social media. And we will continue to slap you with our achievement, whether you like it or not. We will continue to slap you, to slap your face, to slap you. Aṣọ yín gan kò bá gbà mú. Ìbá rí gbogbo yín. Àti tó sápamọ́, àti tó gbójú síta, ìbá rí gbogbo yín. Ẹ máa rẹ́ lómi tó bá gbójú ẹ̀ síta pé oh my God. Kò ní dá fún yìnbó tó ṣe Android, tó ṣe iPhone, tó wọ́n fi, kò ní dá fáwọn tó ṣe Wi-Fi. Ọkùnrin social media, they are full of hatred for women. I've been thinking something. Ṣé rí irú Ṣọlá Amẹ́ríkà yẹn? Ọmọdé ló ń ṣe Dorcas láti sọ pé ó dẹ̀ love òun. Kíní kan rọ is pre-planned to bring her down. Is pre-planned. Tó fi ń record yẹn. You can't say he love you, Dorcas. Point of correction, he doesn't love you. He was sent to bring you down. Because why you recording you in the first case? You only be recording, but in bring it down. I don't record my callers. I don't. Because one irrelevant, I don't record. Ó love ẹ gan. Wọn kò sí, wọn kò sínú. It's pre-planned. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ mo pé nìyà. Ọ̀rọ̀ Ṣọlá yẹn is the people that set you up with Mope are the people that's behind Ṣọlá. That is why if you're a speaker, you have to be very, very careful with any relationship on social media. Bí ọmọ tí ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ mi ìfẹ́ yẹn lórí social media rẹ̀. You have to be extremely. Ó rò pé wọn wà bọ́n ṣe máa róbò mi ni wọ́n wà náà. Àbó rò pé wọn wà bí kán kájọ sórí bẹ́ẹ̀dì bí mo dẹ̀ ṣe máa da nǹkan mi bí mo ṣe máa ń yin wọ ṣọ́ọ̀ṣì bí ń ṣe ṣe ni tí gbogbo ó pin yìnkìn tí ó fọ́ pẹ́tẹpẹ́tẹ. Àná o. Iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bí ìgbà téèyàn ń ṣiṣẹ́ ayé ni. Bí ìgbà téèyàn ń ṣiṣẹ́ ayé ni, èèyàn máa ń wá relationship. But to me, it's like she if anybody in area of weakness, I think she has to learn. She has to learn. She hasn't learned. She has to learn. She has to learn. Social media, relationship on social media. Shola doesn't love you at all. At all. I can say Shegun might love you. Reason, he didn't record you. He was only busted by his wife. That's all. That's what they call genuine love. Shola, ẹni tó yẹ kó lẹ̀ kó pa ni. Planned work ni is from Facebook. But èmi gan náà mi tẹ̀ wá ráyè ọ̀rọ̀ kéèyàn máa ọ̀tọ̀ kéèyàn báyàn sọ̀rọ̀ kó gba advice ọ̀tọ̀ kó máa sọ pé ó dẹ̀ love, ta ló love ẹ̀? Èèyàn máa wọ́n ní ọ̀rọ̀ àgbàlagbà yẹn máa fi ń ṣe ìrírí ni. Kí ló abẹ́rò pé gbogbo ọ̀rọ̀ lèmi máa ń sọ ni. I know so many things about my followers. Kò sí tó kàn mí. Gẹ́tọ́rọ̀ ọ̀bá kan mà tó sọ. Màá kàn máa wò wọ́n ní ọ̀ràn. Kò rán mi. That is why when you call me, má sọ pé hello, ẹ káàsán. Ah, sísí mi, ẹ kú ijọ́ mẹ́ta mà. The next tó máa, èmi ò mọ̀ yàn kí. Tẹ́ bá watch, mi ò mọ̀ yàn kí. Ẹ rí i pé tí máa pe àwọn vendors mi PS náà tó máa sọ tí máa gbé pé good afternoon, ẹ rí i pé mi ò mọ̀ yàn kí. Just go straight to the point. Ẹ kú ijọ́ mẹ́ta. No, mo ò mọ̀ yàn kí. Because I don't talk to people. Just go straight to the point.
Àti sí mi ẹkújọ́ mẹ́ta mà àwọn ń gbádùn yín. Kí lẹ fẹ́ mà tí màmá fi dá yín lónìí? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Ṣé ẹ fẹ́ rajà nàbẹ́ fẹ́ rojọ́? Man of my can't cut one off me. I don't have time. You have to learn from me. You can never see my voice outside there. I'm a very bold. I'm Arians. Kò sí tí mo lè sọ lẹ́yìn tí mi lè sọ lójú ọlọ́rọ̀. Gbé voice mi jáde kẹ́. Kí ni bẹ́ẹ̀ lára yín? Ẹgbẹ́ náà, kí ni bẹ́ẹ̀ ń bí ọ̀rọ̀ yín tí mo ṣe wúyẹ́wúyẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan? Ẹ̀yin náà dà tí mo fẹ́ gossip yín lẹ́gbẹ̀ẹ́ kan. The only thing is that I can only caution Dorcas. I can't force Dorcas. I can't. Building a relationship on social media. Oh my God. Is it calamity? Is it tragedy? It can ruin so many things. That is why they are always forecasting. Do you know how many pussy they have brought out for me? Different, different pussy. Without my head. Social media. At least I started doing speaking and spoken before my 50th. I celebrated my 50th birthday on social media as a blogger. So I'm not too old to have a boyfriend, but never. Especially when you're a celebrity. You see the way they are treating all the celebrity all over the world. They always keep your nudity to exhort you in the future. We can see if you go on Twitter, you see everything there. Ó gbọ́ pé ọkùnrin gbé òbò olòṣì jáde rí. Ṣé ó gbọ́ pé wọ́n gbé òbò ọmọ iléepo jáde rí, ọmọ oníkànkàn jáde rí? Ẹni tó bá lórúkọ làbùkù máa ń bà. They will hold you ransom. They will hold you ransom. That is why I don't really, I've made up my mind. I don't want to embrace any decampi. I don't want to embrace any. What will I say? I just love my life. I love my life. Wọ́n ní pé wọ́n ní wọ́n pé wọ́n pé wọ́n ní. Mo ń gossip o, don't get me wrong o. Everybody gossip with their partner or with their friends. We should gossip in 3 days ago. I do gossip. But I know the people we gossip together. Tó bá jáde màmá ẹ̀ tí mo sọ fún takò sẹ́ni jẹ́ kí n gossip. Kí wọ́n ti torí ó dáa fún mi ni wọ́n ṣe fẹ́ yàn mí mọ́mọ́. Kí lè fẹ́ yàn mí mọ́mọ́ fẹ́ ya wèrè ni. Kí tẹ̀ lọ sí àárín ọjà kẹ́ lọ yàn yóò ní rodo níyà. Wọ́n ń pè ní wèrè rí ayé àmọ́ máa sọ pé mọ́mì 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 and you believe in them. O ti ṣubú, o ti dìde. Ẹ̀tàn kọ́lé yóò mọ́mí mọ́mí ẹni tó pẹ́ mọ́mí lọ́jọ́ kìnìún àná. Especially Yoruba, they don't worth my friendship. Do I even have time to call them? I'd rather be researching on the computer. Call them. Àsìkò tó bá ń jẹ nǹkan lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n máa fi Ọlọ́run ṣépè ní pé táwọn bá die. I don't wish Dorcas should fall. But people think that I always fight our battles, I always fight our battles, I always fight our battles. What of ẹ fi òrora yín náà tí bá jọ̀rẹ̀ pẹ̀lú yín, ọ̀tẹ́ bá jọ̀rẹ̀ pẹ̀lú mi, ṣé mi ní kíákíá yín? Ok, àwọn haters tẹ́yìn wá ń kóra yín jọ, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹwàá lórí Dorcas. Kí lẹ́yìn ṣe kí n pẹ́ ìgbéga ara yín? You just a fool. You are just a fool. Gbogbo yín tẹ̀ ń gang up, ọkùnrin ń gang up, èèyàn ọkùnrin ń gang up, ọkùnrin ń gang. What is shame?
You are only downgrading yourself. Let me tell you, lots of people with common sense, they do watch you on this social media. When they see a man, they be listening. Eh, obìnrin ló ń bá jà. Olórí burúkú ni máa yìí o. Ó máa fi yàgẹ̀ ìyàwó ẹ̀ gan ní tó ń sọ nípa yẹn. It's so shameful for a man to be fighting a woman. Bí ìyá yóò bá tí kú, ẹ lọ bèrè pé kọkùnrin máa bóbìnrin yà. It's a curse. It's a curse. It means if you have a wife, you are a bully, violent man in that relationship. It's either your wife is bullying you and you are on the weaker side. You take the temper on any lady on social media. Olórí burúkú ọkùnrin, aláyébàjẹ́ ọkùnrin, ọkùnrin tí ò ní ní láárí látàárọ̀ títí dalẹ́, tó bá ń ṣe báyìí, yóò mọ̀ bọ́ ló máa ń bully obìnrin, especially obìnrin tí ò wà fún ẹ. Kí ló tẹ̀ fi bully àwọn obìnrin tí ò rí ṣe lórí social media? Kí yẹn kàn wá sọ́kàn mi lé ní. Kí ló tẹ̀ fi bully àwọn obìnrin tí ò tí ayé wọn ò dá lórí social media? It's jealousy, enviness. You only creating an enmity by yourself. Ó ṣe jẹ́ pé àwọn obìnrin tó ń ra tí àrọ̀bà ká tó ń kọ́lé lè ń jealous. Ask that question. You are possessed with evil, with jealousy. You have loads of ladies on social media that are on fracas. Why can't you target them? Irú yín lẹ̀ kì í jẹ́ kíyàwó yín ó ṣoríire lábẹ́ ọ̀bùrẹ́lá yín. Ó dẹ̀ yọ lára yín náà bá rí tẹ̀ ń wọ̀. Iṣẹ́ níwà tó wù yẹn tún jẹ́ kí n hate ọkùnrin sí. Ní ilé rán ọkùnrin lọ́wọ́ mọ́.
Nípa iléeṣẹ́ aṣaralóge tó jẹ́ ojúlówó nílẹ̀ yìí àti òkè òkun. Iléeṣẹ́ House of Freedom Body Care Spa ní iléeṣẹ́ tó Gíríkì tí mò ń pè ní. Tàbí ṣùgbọ́n òsì fún iléeṣẹ́ House of Freedom Body Care Spa nípa káfọ́n ìmọ̀ ìjìnlẹ̀ tó jẹ́ ojúlówó yàtọ̀ sáwọn tó ń lo kẹ́míkà tó lè baniláwọ̀ jẹ́ sí ara lóge. Àwọn tí ó débẹ̀ ni wọ́n lè ròyìn àwọn imported machine tí wọ́n fi ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ House of Freedom Body Care Spa. Ló jẹ́ kí wọ́n stand out yàtọ̀ sáwọn wòósùn ọdún. Àwọn tí diaspora wọn kì í yà síbòmí tí wọ́n bá.
Ó dàbí ẹnìkan tó sọ fún mi pé nígbà tí mo sọ pé àwọn ọkùnrin social media, wọ́n ní àlùjọ including àlùjọ, ẹni ọkùnrin tó bá ti ń bú obìnrin, aláyẹ̀bàjẹ́ ọkùnrin, ọkùnrin yẹn bully nínú ilé, including àlùjọ. Not everything tóbìnrin bá ṣe, as a man you supposed to ignore. As a man, how do you show you a man? Why God says a man is the head of the church, of a church, including àlùjọ. Ayé wọn ò kì í dára, ẹ̀ǹdì ayé wọn ò kì í dára. Ẹ̀ẹ́dẹ̀ lágbára tó bìnrin. If you are a proper man, including àlùjọ, mi àlùjọ sẹ́yìn, if you are a real man, if you cannot tolerate a woman, if you cannot ignore a lady, your life can never be better. A majority of these men that are bullying on social media, they are not with the first wife, they are not with the second wife, they are no the third wife. Obìnrin tó bá tẹ̀lé wọn á regret life and lasting. It shows their personality. Yí pé irú wọn yẹn o. Ọkùnrin tó bá ń bú obìnrin lórí social media, irú wọn tó bá ní relationship pẹ̀lú wọn, they will be bullying you in that relationship. They will be bullying you both physically, emotionally. Mo rántí àwọn bàbá yẹn tí ìyàwó lé wọn bá ń bú wọn gbà yẹn. Àwọn bàbá yẹn á dẹ̀ mú kọ́kọ́rọ́ mọ́tò wọn, wọ́n á jáde. Ebi orí bí tí ọkùnrin ti gbé àpótí tíyàwó ẹ̀ nínú ilé. Debbie is here and look at all these men. Why are they bullying the ladies? Because they are giving them money. Àwọn náà ń pè ní òjálé onílé fi bó tiẹ̀ lẹ́yìn. They don't have any confidence in their handiwork. Iṣẹ́ ọwọ́ wọn, they don't have confidence. They are under the influence of take this money and go and abuse somebody. Òrìṣà lobìnrin jẹ́.
Kì í ṣe ìyàwó èèyàn àbí ìyá èèyàn nìkan ló lè gé irun fún wọn. Abàmì ní obìnrin jẹ. Adágílásẹ̀ ilẹ̀ ọkùnrin ẹ̀ lágbára kankan. But who am I to control Alujo? She's not part of my team. If Alujo want to fight, let him face a man. Facing a woman shows you are violent in your relationship. And we bẹ́ kàkú síbẹ̀. Ayọ̀ lẹ́rù pé ìṣe yẹn o. To the extent ẹnìkan lọ bá ẹnìkan. No. Jesus Christ. That is the way you treat your wife. They are seeing you as a couple, but she's not happy. Inside. Orí burúkú òṣì lè fi ń ṣàyà. Irú yín níyàwó yín máa bú yín kórí ẹ̀ orí dádì wa orí yín ò dá tẹ́ gbé àpótí tẹ́ yọ ẹ̀ṣẹ̀ tẹ́ yọ ọ̀bẹ. Ẹ kó ṣì lọ.
Ara wọn lóge yàtọ̀ sí iléeṣẹ́ House of Freedom Body Care Spa for all your body care and treatment. We are set at House of Freedom Body Care Spa to give you a better service that you never regret today. Facial treatment, massage, body scrub, pedicure, manicure, skin tag removal, pimples removal, spot and sunburn removal, teeth whitening. We also sell skin care products such as talking combo, customized combo, Moroccan combo, renew talking combo. Visit us today at House of Freedom Body Care Spa, VVIP office for booking, number 116 Akerele Road, Surulere, Lagos. Also at our workshop, number 58 Akerele Road, Surulere, Lagos. Mobile contact +234 803 701 8772, +234 808 697 9437 or +234 703 649 3053. Our social media handle, Instagram, House of Freedom Body or House of Freedom Skin Care. House of Freedom Body Care Spa ló ní kí n sọ fún yín pé aṣara yín lóge lọ́nà àrà ọ̀tọ̀ níṣẹ́ tí wọ́n gbà bẹ́ẹ̀.
Nígbà tí mo ti ń sọ̀rọ̀ bí èrò pé mo ní obìnrin ọkùnrin speaker rí. That is why I find it odd when this man came up. I tried to quote him more than three times. Being diplomatic for him to stay aside, do aside, because it sounds weird for a man to be bullying a woman. Why are you complaining of the policeman that beats woman on the street? When we see that viral video on social media, it causes them. So tó pọ́bìnrin ti ní orí ẹ̀ ò dá, ìwọ náà fẹ́ fa. Ẹ jẹ́ kí n wá sọ fún yín, all those people that are giving money behind go and abuse somebody, owó yẹn ò lè jọjọ́ lọ́wọ́ yín. Ibi ò tí rẹ̀ tó gbarú owó bẹ́ẹ̀ lórí social media lọ́kùnrin lóbìnrin tó ṣòro rí pé gbowó lọ búyàn, wọn ò fi lọ èmi rí. Wọ́n ṣe olójú ajá sí. Wọn ò fi lọ èmi rí pé màmá ẹ sábọ́ọ̀dù ẹ gbowó ẹ lọ bá búyàn. Jésù alágbára ń gbọ́, olújọ mímọ́ ń gbọ́, wọn ò fi lọ mí rí. I don't take shit. Má bú ẹ, mo kàn fẹ́ bú ẹ ni. But they pay you people to fight. They pay you to owó báyẹn tó bá dùn láàárọ̀ kì í dá lọ́sàn-án kì í dá lálẹ́. Owó yẹn dàbí owó pé tó fi rán àjẹníṣẹ́ ni pé kó lọ bá ayé èèyàn jẹ́. Kàn wá béèrè lọ́wọ́ yín, ṣé tó tíyàwó yín bá bú yín nínú ilé ẹ máa kẹ́sẹ̀ tì? You're not a man, but you're a coward. You are useless. You are dirty. Ẹ wo David Infinity. Upon all, he tried as much as possible not to do fracas, but they keep calling me for him. Mere fact he is a speaker, I find it hard to associate myself with him. That is sometimes I don't pick his call because he's a speaker. He's in fracas. He came from a fracas team. Bí ó ṣe jẹ́ fún mi náà ló máa jẹ́ fẹ́ lòmíì náà láti bá ròyìn sọ̀rọ̀. Ẹ mọ̀ ṣá. It takes only the people within the fracas that love fracas, that sponsor fracas, to attribute he or herself with you. Ẹ mọ̀ ṣá.
Ó dàbí ní ìsìnkí pé mo fẹ́ fọkàn ní ìsìnkí lọ́fẹ́ tó wà ní fracas. Ó ló máa fracalize life ẹ̀ last. Ojú ló pẹ́ sí. Tó bá fi lé ọkùnrin tí ò lè èpo lójú ló ń sọ̀rọ̀ lórí kámẹ́rà náà. They see that the person might be on drug. Some people have a passion for it, but they don't do fracas. Kí ẹ máa sọ pé women fight for women, kẹ́yìn obìnrin máa bá wọ ọkùnrin. How does that sound to your ears? You go and research it. For you to get married, for you to have a woman in the house, you must be intolerant. Because all women are troublemakers. All women triggers anger at any time. That means each time tí àwọn ẹ̀ bá sọ̀rọ̀ ìgbà tí ló fi ń dá lọ. If you cannot control your anger outside, the way you portray yourself outside shows whom you are inside. Charity begins at home. Women are a troublemaker. Kọkùnrin máa ṣẹ̀wà gan, ọkọ nulẹ̀ àfẹ́ fìràn. In our mind, and test the love nìyẹn. You want to see his reaction. You want to see whether he still loves us. We always invite troubles inside our matrimonial home. Pípẹ́ ẹ̀ní jáde lẹ́yìn yìí o, ẹ̀ní jẹ́ kíní kan máa fà máa fẹ́ràn. But when you see a responsible man, they'll be avoiding that trouble. They will avail it. Wọ́n wá pé iṣẹ́ that can sneak out. Kan jáde torí àfẹ́wálẹ̀ pé wèrè ẹ̀ tún ti dé wèrè, wọ́n dẹ̀ mú kọ́kọ́rọ́ wọn wá ṣeré jáde wọ́n mẹ́wòó. But once you are fighting, tell me the reason why you are fighting a woman on social media. Why did I chase you away from my team? Because you are bullying a woman. I've been in that journey. I experienced accommodating a violent man. Any woman, any man that bullies a woman, I have the phobia. I'm telling you the truth today. The first time you bully this, you bully this, oh, mo kọ́kọ́ sọ mo ní máa lọ kó lọ di mortgage. I can't stand it. I cannot stand it. You have to be sincere for yourself. This girl doesn't come for you first. She doesn't. You did. Because you're a bully. Ẹ dẹ̀ lè ṣoríire ẹ̀yin ọkùnrin bully. Ẹ kọ́lé in the 5 years time, you will have nothing to show. Gẹ́tẹ̀ yẹn bá ti bá wọn gba owó èpè, èmi ò gbowó búyàn rí láyé mi. Mi ò gbowó lọ́wọ́ politician rí láyé mi. Gbogbo owó tí n bá gbà pé wọ́n gbé promo wà bá mi. Lọ́lọ́run ṣe ń gbé mi ga. Wọ́n fún yín $200. Ẹ send account ọmọ tó máa ń sọ fún wa ní ẹ send account yín kẹ́ ẹ ra nǹkan fáwọn ọmọ. Tọmọtọmọ lẹ máa parun. Lọ gba owó. Kí ló fi dàbí pé èèyàn gbé ẹjọ́ lọ babaláwo, ọ̀dọ̀ babaláwo pé ẹ bá ń ba yé ọ̀rẹ́ mi tímọ́tímọ́ jẹ́? Bó ṣe rí nìyí. You see, if you think you can be, you want to be like Esabod, you can never be like Esabod. Can you see where I'm different from you? I have a clean and a contrite heart. It's only God that can judge me. You cannot judge me. You are looking at my outer. God is looking inside. Ó ní mi ṣe lákòówó. Ẹnu wọn fẹ́ sọ, ebi kan mo play voice note ẹ kí n ṣe péjì fún ẹ. Of course mo lè pé mi kọ́ mo bí náà. Máa búyàn, ṣé tó bá ń búyàn inú mi á máa dùn pé fire them. Gémi lè ràn ọmọ tèmi pé kó lọ bú àgbàlagbà. And all these people, mi ò bú yín, ẹ̀yin lẹ ń wá fún mi. Tó ẹni pẹ́ ń gbíga ọba, ẹ̀ ń gbíga lóyè lóyè, ẹ̀ ń gbíga àwọn olóṣèlú tí mò ń bú. Ayé yín ò lè dà. Àdàbí tí àwọn ọba tẹ́ ń gbíga tí wọ́n bá máa kówó Nàìjíríà jáde, tí wọ́n bá máa sanwó sínú àkáǹtì yín, táwọn olóṣèlú bá kí ń gbowó fún ọ pé kó traffic owó lọ sílùú òyìnbó. Àdàbí tí wọ́n bá kó gbogbo àwọn Chinese wà kó máa kó mineral resources Nàìjíríà jáde. That is why we are political kings. Olúwo nìkan ni ìbá wọn ṣe nínú àwọn political kings. Èmi làwọn Elégùṣì gbogbo wọn ló ń ṣe. Àdàbí táwọn olóṣèlú ò bàbá yé yín jẹ, àbí ò fẹ́ dá fún lọ́ba lọ́ba ni tó ń ba yé ọmọ ìlú jẹ́.
Àbólórí burúkú ni lọ́balọ́ba tó ń gbalẹ̀ ọmọ onílẹ̀? Àbólórí burúkú ni lọ́balọ́ba tó ń purọ́ pé kó wá ṣe, kó wá invest tó yóò dówó ọmọ ọlọ́mọ padà? November ending. Àbí ọba yẹn fẹ́ ṣòfò ni? Ẹ ṣáà ní message. Àbí ó dá kò fi dá fún lọ́balọ́ba tó ń fi oyè tú yín jẹ, tó ní kẹ́ máa mú $10,000 wá kẹ́wájú oyè $20,000, tí wọ́n yọ olóyè mọ̀, wọ́n yàn nínú àwọn Nollywood, wọ́n yàn nínú àwọn professor, wọ́n yàn nínú àwọn doctor yìí Adéọ̀yọ́. Ìlú òyìnbó ni gbogbo àwọn yèyé wà nísìn. Ẹgbẹ́ tí ọba kan tó ń sọ níbi tí mo forúkọ bo ẹni tó joyè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán ní àwọn aráàlú yín nídìí nǹkan kan, wọ́n nídìí generator, àwọn aráàlú yín ní kẹ́ wá tún títì wọn ṣaráàlú òyìnbó ni wọ́n ń pè kó wá tún ṣe. Ìyà ń jẹ yín. Dábàá wí ẹni pé kí ló wà ní òfò lẹ́ni tó tí bá wà nínú ọkàn mi lá, mo ní mi ò lẹ́gbẹ́. Ẹ̀yin kẹtẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, mo bá yín sọ̀rọ̀, mi ì lọ́rẹ̀ẹ́, mi ì lẹ́gbẹ́. I'm so timid. Tẹ́ bá wúrí update kan tí mo ṣe nípa Aries, I was timid. If you see me, I don't look, I don't use eye contact. Ó lè máa ṣàwàdà kẹrẹ́rìn, mo máa ń tijú gan, mo máa wà nervous tí n bá pàdé èèyàn. But my television ni mi, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mi. Ìgbà tí bí ń pa yín, tó ń fi bí pa yín, tó fowó jẹ́ àwọn bá yín dá sí. Ṣé bí ń pa àwọn ọba ni? Àwọn ọba tó lọ lóyìnbó kiri tán, wọ́n á gbowó oyè lọ́wọ́ wọn $10,000. Àwọn wá pín wọn sọ́dọ̀ àwọn ìgbèríko. Àwọn náà pín wọn sọ́dọ̀ àwọn ìgbèríko yẹn. Àbófò fẹ́ ṣe ọba tó ń gbowó lọ́wọ́ àwọn ọmọ Ifẹ̀ gangan ni. November evening with evidence. Orí burúkú ẹ̀dẹ̀ support àwọn olórí burúkú Nàìjíríà yìí. They don't even care about your life. Wọn tàbá wí ẹni Tinubu yẹ̀ṣẹ̀ débẹ̀. Ó yọ subsidy, ó ṣẹ̀ débẹ̀. Epo ń lówó, oúnjẹ léwó, ó ṣẹ̀ débẹ̀. Ó ṣẹ̀ débẹ̀, ó ló fẹ́ ra ship, ó ṣẹ̀ débẹ̀. Alórí yín ti dàrú. Ó ṣẹ̀ débẹ̀, ó gbé wọ́n máa approve ship yẹn, Clayton ní approve Tinubu ship. Kò ì lọ́dún 6 o. Ó fẹ́ rọ́kọ̀ ojú omi. Personal ship. The same way tó fi kó gbogbo government properties tó kó ní orúkọ ẹ̀, including toll gate. Tẹ́bá wí yóò ṣe, ó yẹ ṣẹ̀ débẹ̀. Ó yẹ ṣẹ̀ débẹ̀, ó ń gba lóònù, ó yẹ ṣẹ̀ débẹ̀. Ó gba trillion jáde ní last week, ó lóun fẹ́ kó fún àwọn ọmọ olóòkú, àwọn military, àwọn alàyè, ibi dẹ̀ ń pa wọ́n. Àló ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Kí ni nǹkan pàtó? Ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Àní mi ò ní jà fún yín mọ́ pé kékeré bí ó tó pa yín kú Nàìjíríà. Mi ìdí ẹ̀mọ́ tọ́lọ̀ tẹ̀ fi gbéṣẹ́ blogging gan lé mi lọ́wọ́. Ká ní mi ò ní website àti blog global news ni, mi ní máa kàkàkùkà lójoojúmọ́. Mi ní máa rírì kúrì lójoojúmọ́. Ó ṣe débẹ̀. Rádaràda. Ẹ fún bàbá láàyè kí bàbá ń sọjọ́, owó sí yíyá sì ń lọ. Wọ́n ló ń gbé 50 50 billion. Òun kò fún gómìnà kọ̀ọ̀kan. Wọ́n wá fún wọn ní àpò, kò kí sàpò ráìsì ńlá o, fún gbogbo community kan ẹyọ kan. Ó ṣe é débẹ̀. Ẹ wo gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí, let me show you something. Ó ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o. Ẹ wo iye tán ní wọ́n máa fi support wa fún ná, torí pé iná ti wọ́n. Mo dẹ̀ ṣe fún wa every 3 3 months nìyẹn. Oṣù 3 wọ́n máa fi fún wa, that is ₦1.5 million. Wọ́n send code yẹn sẹ́mi, ó ní code mi ni yìí ní gẹ́rí code tó ló ṣe nìyẹn ṣòro ṣe tẹ̀lé ó tẹ̀lé má ṣiṣẹ́ fún machine ṣe tẹ̀lé pre-power. Wọn kò cash yẹn lé wa lọ́wọ́. Wọ́n rí pé gbogbo nǹkan tí wọ́n, there is a global recession ní olórí burúkú ẹ̀yìn olóṣì Nàìjíríà. Mo ti ní mi ò dá sọ́rọ̀ yín mọ́. Bí ẹni pé kí n di ẹyẹ kí n yín gbogbo yín níbọn Nàìjíríà yìí. Olórí burúkú Tinubu ṣe tẹ̀lé €150 ṣe rí bẹ́ẹ̀ tẹ́ lò pẹ̀lú mítà yín kò lè ṣiṣẹ́ torí mítà mi wọ́n ti ṣe program. Ṣe tẹ̀lé €150 ṣe tẹ̀lé gbogbo line wọ́n náà máa fún wa for December, January and March. Kí ló fà? There's a global recession. Wọ́n ṣe ní UK náà because wọ́n mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n ń jẹ tiwọn.
Mo ní òkè owó náà yìí 1.5 ní àbí èlò ní 150 jẹ́? Mo ní 1.5, that is ₦150,000. Yeah. Wọ́n máa tọ́pẹ̀ fún wa fóṣù 3, 150, 150, 150. Kúrẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì ìlú òyìnbó tóró lórí burúkú yìí, mo máa dárúkọ lóyìnbó tó pẹ́ máa ń travel. Ẹ̀yin olóṣèlú rí gbogbo ilẹ̀ ra lé sí ìlú òyìnbó, ẹ̀yin olóṣè, ẹ̀yin náà máa gbà nínú tàrífù yìí abẹ́ ẹ̀nìgbà. Ṣùgbọ́n wọ́n pé mi ò sí lówó oúnjẹ pé everybody wọ́n fún ò bá ra lé 10 nílùú, everybody wọ́n fún. Go and Google it, everybody, regardless kó jẹ́ commissioner, kó jẹ́ governor ní ìlú òyìnbó. Olùsí náà ó gbà ó bí tẹ̀ra lé sí UK. Olórí burúkú olùsí olè Tinubu, ó wá gbé 5 billion tax 36 states. Ọláì ó tún gbogbo iná Nàìjíríà ṣe tí wọ́n máa níná forever tí wọ́n máa lómi. Wàlẹ́ ẹ̀ lè nà tó 5 billion lápè, kì í ṣe 5 million naira, billion times 36 states in Nigeria. Ẹ̀rí fídíò kan tí mo post, wọ́n á gbé gàrí kékeré kí gbogbo 50 people in that community kan lọ pín. Why giving them cash? Because ẹ mọ̀ pé ẹjọ́ máa pín ní kó tó dọ́dọ̀ governors. Why? All blogger, they don't talk about it. Mohbad tó ti kú, tó ti ṣe díẹ̀. Bí Mohbad ṣe wà yẹn, like I say, after the advert now, I'm going to tell you about reincarnation. Tó bá ti kú, ó ti gbàgbé tó ṣẹlẹ̀. Ó kàn lè máa lálàrí. Ibùkún tó bá ti lálàrí òkú tó ti kú jù, wọ́n ń gbé àwọ̀ rẹ̀ wọ̀ abẹ́ ẹni. Òkú tó bá ti kú ti lọ. Tí òkú bá fẹ́ yọjú síyàn after tó ti kú, ó lè ṣe after ọdún kan, ọdún 2, ó máa wá in another reformation, maybe to help you if you have a difficulty. Ó lè pàdé ẹ̀ ní shop, ó lè fún ẹ ní nǹkan. Wọ́n bá sọ pé àwọn òde mẹ́ni rí o. Ó lè pàdé ẹ̀ tí mọ́tò bá fẹ́ l'accident. But in a nutshell, Ọlọ́run nìkan ló ń help èèyàn. Kí ló kó àtàlàyé ní í ṣe? Even in Canada, okay, wọ́n fún yín náà. Wọ́n Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì olórí burúkú yí, àyìn olóṣèlú tó pé gbogbo àwọn ọmọ yóò mọ rékú ni lórí ikọ̀ ọwọ́ ẹ̀ ní jẹun ọmọ ẹ̀ ní jèrè ọmọ lẹ́yìn èní. Mi ò sọ̀rọ̀ yín mọ̀, bọ̀tí mi jẹ́ fún yín lépè látẹ̀ní lọ àtàwọn ọmọ tó ń tẹ̀lé yín tó ní òtútọ́ lẹ̀ ṣe iṣẹ́ rere, àwọn ọmọ wọn ò ní ṣojú wọn. Ẹ pé mi ò kúkú lọ, mi ò kàn máa ń dùn mí ni. Ẹ mọ̀ pé mo ní blog news Nàìjíríà burúkú burúkú lẹ máa gbọ́ lójoojúmọ́. Olóṣèlú ò dáa àti lọ́kọ Nàìjíríà ogún ni, ìyàwó ń pọkọ, ọkọ ń páyàwó. Ọ̀gá o, ọ̀gá bó ni mo á jẹ́ sisi nìsín, mo á ń wọ́kọ kọkùnrin wa wá sí bìlífà kò gbé Bíbélì wá kí n pa ara ṣọ́ọ̀ṣì ní kádó tọ́ ẹ́lì ó fi mí ṣe ìyàwó. Bó tó lò ṣe ẹ̀yin Yorùbá yìí gan, ẹ̀yin ọmọ Nigerians generally ló ti ń pariwo Mohbad ní is going too much. Alólórí ibú nìyí ẹ̀ńkúrúsì náà nìyẹn o. Tẹ́mi náà bá sọ̀rọ̀ Mohbad yìí ní 3,000, but wọ́n ṣe máa sọ̀rọ̀ ẹni tó ti kú ti kú náà. Wàláì Mohbad ló ṣoríire, ẹ̀yin èyí tẹ̀ wà láyé ẹ̀ ṣoríire. Ilé tí kú, ó ti kú lórí pé kò sí epo afẹ́lọ́ra generator, ó ti kúrò, ó lè yẹ pé Mohbad ti wà ní Brazil nísìn tó ti ṣe, because there is a reformation after death. Ló ṣe lóbìnrin mi tó lọ club tó máa ṣe reformation. When once you die, of course there is a what we call a reincarnation. You reincarnate. You can reform to be a woman, you can reform to be a man. Your spirit will transport you to another country. Kò sí nǹkan kan tó ń jẹ́ ọ̀run, kò jẹ́ tó ń jẹ́ àjọ náà, àlùjẹ́ náà ni, àlùjẹ́ náà wèrè wo ni ẹ ṣe rè. Ó fẹ́ supplement àwọn ọmọ Nàìjíríà, and I said this. Mo ní tí gbogbo blog ò bá sọ̀rọ̀ nípa 5 billion yẹn, èmi á fẹ́ bọ́ lórí 5 billion yẹn, because it's a waste of fund tó rò yá ní World Bank ni. It's like you are compensating a sitting governor so that they won't have any audacity to probe your administration. Nítorí ṣe nìyẹn, which we call bribery and corruption. Wa mú ara àwọn ọmọ wa ń jápa. Ẹ wo èyí tí mo bẹ mi mo ń rọ́ọ̀nù esabod.com. Ẹ wo news tí mo blog Táyé Currency, gbogbo àwọn èèyàn náà wọ́n dé Canada, wọ́n sá wọ́n ní sá. Ibi tí Wàsíù làgbọ́n 2 weeks ago. Jápa jápa. Is it a pride?
Ó débẹ̀ kò ìpọ̀dún kan, gbogbo àwọn ìlú ẹ̀ ń sá lọ. Tinubu, you're a bad omen to Nigeria. Ẹsẹ̀ ò dáa. Kò rí bẹ́ẹ̀ nígbà tí Buhari gan bó ṣe le tó. Jápajápa nìyí o. Ọdún wo láti gbọ́ pé Wàsíù kó àwọn ọmọ lọ ṣe ní London nígbà Buhari títí wọ̀ mí? Òun kó wọn padà o. Ayédáyé Tinubu gbogbo wọn ń jápa. Ẹgbọ́ gúrù, wọ́n ní ẹgbọ́ kúkú òjò. Ẹ tí jìyà, ẹ jẹ. Àdó àkọlé lẹ́yìn tí máa rí tó bá ṣe back to sender bó ń ṣe rìn ní wọ́n yóò ṣe back to sender. Ẹ jẹ. Tinubu ò tí ì lo May, June, July, August, September, October, November, 6 months. Ó ti yá àìmọye billion dollars lọ. Ẹ jẹ. Ìtòdẹ kan ní ìsìn ni pé kí wọ́n ra ship fún kó máa fi travel. So that a lè máa fi gbé cocaine ẹ̀ dáadáa. Ẹ jẹ. Ẹ̀gbọ́n tí Muritala Airport ní ó ní the busiest time they have never experienced in the history of Nigeria. Gbogbo wọn ń jápa ni. Everybody ń jápa ni o. Everybody ń ta léèrè ń jápa ni o. Ó tí lọ́dún kan because wọ́n ní Sátidé tó bá máa dá àlàmì sílẹ̀ yìí ó ti mọ̀ pé lè dá. Ó wá wò sòsùn kan bẹ́ẹ̀ approve billion dollars kó ra ship because ó ti rẹ́lu, ó ti lẹ́rù plane. Kí ló tó fẹ́ fi ship ṣe? Gbọ́ lórí de cargo officer àló ti bàjẹ́ fún ẹ. Owó tó fẹ́ fi ra ship yẹn, Tinubu ó ṣe fi ṣe Nigeria plane. Ojú òtì yìí ni. Abidjan ní plane, Kotonu ní plane, Ghana ní plane. Ó fi resuscitate plane pátápátá. Is a limited company, PLC ni. Ẹ lè má sọ ní Nigeria airline kẹ́ ẹ change orúkọ yẹn. Of course, loan gbèsè tẹ́ ti jẹ́ lórí àwọn plane àkọ́kọ́ yẹn is over 5 years now. Of course, wọ́n ti write it off. O gbé plane jáde. Tó bá yá, Turkish airline, Dubai airline tẹ́ máa ń lò, wọ́n máa fi yín pa wípé we ban all flights from Nigeria to Nigeria. How do you feel? Because they know you don't have any other option. Ayé yín ti bàjẹ́. Lórí burúkú ni àti gbogbo àwọn tó ń gbìjà yín wọn ní rí bá ti ṣe wọn ní lọ́nà gbogbo. Ó máa nira fún wọn níbẹ̀ ṣe ń ní àwọn èèyàn lára ẹ̀ kó ṣe. Màá dẹ̀ máa wo ọ̀rọ̀ Nàìjíríà, inú mi dẹ̀ máa bàjẹ́. Àwọn ọmọ mi ò bá mi nínú jẹ́ mọ́. Iṣẹ́ mi ò bá mi nínú jẹ́ mọ́. Mo á ń wo olùṣe náà. Mohbad Mohbad Mohbad. Ṣé Mohbad ló máa dowó fún yín? Ẹ ti yá wèrè. Ẹ ti ṣí èrè. Tàbá wí ẹ sọ pé ẹ má force wa ká ṣe story Nàìjíríà. Ṣé Mohbad ń ṣe story? Ó ti di story government náà. Ẹ̀yin bloody attention seekers. Ìpè tó yẹ kẹ́ fún Nàìjíríà gọọmẹ̀ntì ẹ̀ tó wọ́n máa fúnra yín lórí ọ̀rọ̀ Mohbad alẹ́ ti yà wò.
Ọlọ́bànjí fàṣọ pè yí o. Ẹ wá dókòwò pẹ̀lú wa. Ẹ ṣoríire. Fà ńlá ti wọlé dé. Ẹ wá ṣoríire.
Ẹ̀kọ́ tí mo wà nílé iṣẹ́ Ọlọ́bànjí Farms. Àwọn gẹ́gẹ́ lára àgbà yìí náà tó dára ire. Oríire ládé fún gbogbo ẹ̀yin tẹ̀ wá lókè ọ̀gùn báyìí o. Ẹ máa wẹ̀ wá ṣòwò, ẹ wá invest. Nínú ìdókòwò investment tó lọ lọ́wọ́lọ́wọ́ nílé iṣẹ́ Ọlọ́bànjí Farms. Over 18 years láti dábí ẹnu rọ̀ bí òwe táwọn èèyàn dẹ̀rẹ̀ rí ayọ̀ nípa okòwò tó bá dá pẹ̀lú wa. Ìdókòwò nípa ẹja, ẹ̀dìyẹ àti ẹlẹ́dẹ̀ là ń ṣe lọ́dọ̀ wa.
Ẹ káàbọ̀, Madam Tóbi àbí Mr Tóbi àbí Mrs Tóbi Sulaimon, ẹ káàbọ̀, ẹ ti di káàmpù, ẹ káàbọ̀ sínú mọ̀lẹ́. Mo mọ orúkọ gbogbo ẹ̀yin haters, kò ṣe nǹkan kan. Bí ẹ̀yin náà ti rí i. Ẹ sábọ́dọ̀ lórí burúkú ń bá wọn ìjọba ń bú kìíní kan ẹ̀ ní sórí ire tọmọtọmọ ibi tí pa mọ́nàmọ́ná kú ni ó pa yín kó aṣọ yín máa pọ́n kú níbi àparò. Do you know the definition of a woman rights activist? Ẹni tí ọ̀rọ̀ ìyẹn bá ń dùn, ẹni tó ní woman feelings. Ẹ ti wá sọ àwọn aráàlú òyìnbó di kàlùkàlù ATM pé ẹ ṣáà lọ́mọ tọrọ owó, lọ́mọ tọrọ owó àwí tán oríṣiríṣi. Ẹni ẹ̀yin ará Èkó ẹ̀ ń dábẹ́bẹ́ o. Lẹ́yìn tẹ́ mú gbogbo ọ̀kadà wọn tẹ́ ẹ sún tán, ẹ tún gbé legislation kan jáde ní àná, ẹni gbogbo beggars tó máa ti rí ní títì kan máa arrest wọn. Ẹ yá wèrè o, ẹ ṣí èrè. Ṣé ẹ fún wọn lóúnjẹ jẹ ni?
Àbówú beggars ó lẹ́ni bọ́dì tó bá ti rí beggars, bá ti rí beggars àtọmọ wọn mẹ́ẹ̀pá ẹ̀kẹ́ ń ka news, wọ́n ti gbéṣẹ́ lé yín lọ́wọ́ kẹ́ máa wo fracas. Eyín wèrè, eyín òpònú.
Ẹ máa fẹ́ slot kan fún ti ẹja. ₦500,000 ló parí ẹ̀. Every six six months, ₦80,000. Odidi ọdún 2 gbàgbọ́ la fi gbà. Lákòókò ìgbà tí ẹ bá sọ pé ò ṣe mọ́, a máa dá gbogbo owó yín padà. Tó bá jẹ́ òkú owó ẹ̀dìyẹ, ₦1 million lẹ́ fi máa invest. ₦180,000 lẹ́ máa gbà every six six months. Tí o bá ṣe bẹ́ẹ̀ máa láǹfààní láti dá gbogbo owó yín padà. Tó bá jẹ́ slot kan tẹ́lẹ̀ dẹ̀, ₦5 million ní 1.1 million lẹ́ máa gbà lóṣù mẹ́fà mẹ́fà. Tẹ́ ẹ bá sọ pé ò ṣe mọ́, a máa dá gbogbo owó tẹ́ fi invest padà. Ẹ̀yin tẹ́ bá wá ṣe slot tẹ́jà, 5 kg ẹja every six six months. Ẹ̀yin tẹ́ bá ṣe slot ẹ̀dìyẹ, 5 crate ẹ̀yin lẹ́ o máa gbà lóṣù mẹ́fà mẹ́fà. Ẹ̀yin tẹ́ bá ṣe slot ẹlẹ́dẹ̀, ẹ máa gba 5 kg ẹja pẹ̀lú 5 crate ẹyin lóṣù mẹ́fà mẹ́fà. Láti mọ̀ síwájú àti síwájú sí, ẹ máa pè sórí +2348035560179. Dr. Esther Abọ́dẹ̀rìn. Màmá
Kí wọ́n á sọ pé bẹ́ẹ̀ ṣe ń bú
Safely send money abroad in just a few steps.
Kí ní bẹ́ẹ̀ ṣe ń bú mi tó, ó ti yẹ kémi ganan bí ìbáyé pé mo yọ ọmọ àlè tí mo ṣojú rán gàdàn rán gàdàn bí wípé alùjín ní bóyá bọ́ọ̀bù tó yẹ kí n dá sọ̀rọ̀ Nàìjíríà mọ̀. But ẹni tó lọ́n bá ti dá ní olùjà fún mẹ́kùnún, ẹ rí i pé gbogbo ìpè tẹ́ bá ń ṣe fún mi, àdúrà ni mo ń jẹ fún mi. Ẹ̀yin lówó wọn, owó wọn ẹ̀mí. Mi ò ta mọ́tò nà, mi ò taṣọ nà lórí tọ́rọ̀ kọ̀bọ̀ àárí wí 110 ₦1, àárí wí ₦50. Nígbà tí ìrìn tí ń fowó ṣe èrè tó ń ra góòdì jà. Ẹ̀yin ní recession dé bá kò dé bí mi. Ṣé ship ló kàn? Ṣé ẹ fẹ́ máa fi ship kó wọn lọ UK ni? Tinubu, ọ̀rọ̀ yín dàbí olè tẹ́ fi jọba ni. Kí ló wá fẹ́ jọ wá lójú tó ń gbára lò? Sórí àwọn agbórí lórí Google náà bá rí lórí Google pé wọ́n ti tì wọ́n mẹ́wọ̀n rí. Ah. Dákun, gbogbo owó tó géètì tó ń gbà látijọ́ yìí, Tinubu, ó lè ya Nàìjíríà. Ẹgbọ́n náà, kí gbogbo yín kílẹ̀ ṣé mo sọ. Ẹnìkan sọ documentary kan lórí YouTube, ó ní Mama Esabod is very very right, they have used Nigerians brain, Nigerian citizens brain, pé wọ́n ti lo ọpọlọ yín. Ẹ ṣé èèyàn ọmọ bẹ́ẹ̀ ṣe wà yẹ working corps ni òkú olókù. Kí ló ní ṣe bí Mohbad gba justice? Ṣé ẹ pinnu owó tán máa gba justice ni? Kí ló ní ṣe inú ayé yín? Ọ̀rọ̀ tí ò bá sá ti kàn yín. Yín tẹ́ bá sọ lórí social media kò rẹ̀ lè bá gbẹ̀ṣẹ̀ pariwo ńgbà tí bàbá Ìjẹ̀ṣà ni. Ṣé adájọ́ ó sì torí ẹ̀ sọ pé kí má bàa sunkún mọ́ wọ́n jẹ́ fi sẹ́wọ̀n? Àní wéèrè lẹ́jọ́, wéèrè wéèrè. Àní ẹ sọ̀rọ̀ nípa àpò rẹ̀sì. Christmas ń bọ̀, àwọn pípú yìí ò ní fara rẹ̀ ṣe Christmas. Èèyàn ṣe èrè Mohbad sister, ah, kò ní dáfẹ́ tó bá ń gbígbà bàbá Mohbad, kò ní dáfẹ́ tó bá ń bú bàbá Mohbad, kò ní dáfẹ́ gbogbo ẹni tó bá ń bú ìyàwó Mohbad. Ẹ ti ṣe èrè, orí yín ti dàrú. Ẹ mọ̀ pé tó bá ti kú ní ayé ẹ̀dá, mo dẹ̀ mọ̀ pé bí Mohbad bó ṣe kú yẹn, tó bá máa resurrect, kò ní padà sí Nàìjíríà, bí kò bóyá UK gan ló wà ní ìsìn tó ń dóbò lọ́wọ́. After death is just like a revolution. The same we revolve in the planet. There's nothing like ọ̀run. Gbogbo yín Mohbad, Mohbad, Mohbad. Ó yẹ kó máa ó yẹ ó yẹ ó yẹ. Hey, Nigeria government, Gary, get back to you. Do you want me to bring that article in the news you passed yesterday? That they should start arresting all beggars on the street, the scavengers. You will soon be arresting people that are begging on social media as well. If you they arrest all beggars on the street in Nigeria, are you going to feed them? Are you creating an employment for them? You are so wicked. You are so callous in Nigeria. I don't know why God is still supplying Nigeria with mineral resources. God should dry everything away. Kó kọlù yín, kó fún yín ní epidemic of hungers for you to even kẹ́ ẹ tẹ̀sí tó ń jẹ hunger, kó ń rún gbogbo nǹkan tẹ́ ẹ kó jọ, kí kòkòrò ajẹ nínú inú kó wá sọ yín délé kìsà, kẹ́ ẹ bá lè mọ ìyà tí tálákà ń jẹ.
Lẹ́yìn. Hello.
Hello ma.
Kí la gó wí?
Aago 9 ni mà.
Kí lẹ fẹ́? Báwo lẹ ṣe rí ṣe? Ẹ pín yẹn, ó máa san owó kan sínú àkáǹtì yín. No, ṣé ẹ ní online banking ni? Kí ló tẹ wà nílùú òyìnbó tẹ lọ online banking? Ṣé wọ́n ń ṣe online banking London ní UK? Ẹ wá tẹ iṣẹ́ literate nìyí ni. Ẹ bá ń bí sí ní online banking. Báwo lẹ ṣe ń lọ sí orí YouTube? Ẹ sọ ẹ ní ẹ wà ní London, UK, ẹ dẹ̀ ní Facebook page, ẹ dẹ̀ ní YouTube page, ẹ dẹ̀ ní online. Ok, YouTube lẹ ti máa ń wò mí. Breast cream mélòó lẹ fẹ́? 6 tán. Iṣẹ́ yìí nìkan lẹ fẹ́ lu mẹ́fà ni. Ẹ fẹ́ kó tóbi gan. Bíi ti má fọyán ọyàn mi ẹni bíi ti kíni.
Bóyá tóbi yẹn, ọkọ mi máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni.
Ọkọ yín máa sọ̀rọ̀ nípa ọyàn mi.
Ẹ pé kí n wo ti bí ọ̀rọ̀ yín ṣe rí yẹn, òun náà mo ṣe wá ní mẹ́fà ni máa rà.
Iṣẹ́ ayé ni. Kí lọkọ yín wọ ọyàn mi fún? Ó dà pé ìyàtọ̀ ọkọ yín ó gbádùn. So bí mo ṣe máa ń ṣọyàn yẹn, ọkọ yín ń wọyàn mi. Ṣé kò mọ̀ pé mo ti dàgbà ni? 56 lẹ́yìn, 52 lòun. Ó lè ṣiṣẹ́ àgbàlagbà nìyẹn o. Òkè 62 lọkọ yín. Ó ní kó ó ní tó bá ti wò yẹn pé wọ̀nyàn yẹn sábọ́ọ̀dù bẹ́ẹ̀ kọ́. Báwo ló ṣe fi ọyàn mi ṣàpèjúwe fún yín náà?
Ẹ rí mi, ẹ rí mi.
Kí ni sáìsì ọyàn yín báyìí?
Ẹ ta.
Ṣé 38 di òkà ọkọ yín lẹ́nu? Lẹ́yìn ọmọ márùn-ún. First born yín ti 31 ṣànípọ̀ yín gbọ́dọ̀ tóbi ti yẹ sábọ́ọ̀dù. Ẹ wá bá mi kìlọ̀ fọkọ yín tí ó bá fẹ́ rí mi lójú oorun pẹ̀lú wàmà kó má fi ọyàn mi kọ̀m̀pí àfẹ́ ní kankan mọ́.
Èyí ń lọ yìí, kò sígbà tẹ́ ẹ̀ ní sùn ẹ̀.
Ọyàn mi ni mo tí bá da tí gbà tí bá wọ brown kan tí mo forí ọyàn mi hàn.
Gbogbo ẹ̀ ló máa ń sọ fún mi, á pè mí láti ibi iṣẹ́, á ní mọ́mì ti bẹ̀rẹ̀ kí lọ́wọ́ kí lọ́wọ́.
Ẹ wá fẹ́ ra mẹ́fà. Ó máa ó yẹ kí ó ṣèlè kó táwọn kan náà ti ọ̀dà fún. Ó máa pé mẹ́fà náà bí ẹ̀ẹ́dẹ́ kò máa rí fọ́ndé ẹ mọ̀ máa fún yín ní Lloyds Bank kẹsàn-án sí Lloyds Bank pàtẹ́ẹ̀tì ní pépà. Ṣé nítorí ọyàn yìí náà?
Kí lẹ rí?
Ṣé nítorí ọyàn yìí náà lẹ ṣe pariwo tó yẹn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má sunkún, ẹ má sunkún.
Inú mi dùn gan, inú mi dùn.
Ó dẹ̀ kí ni ẹ̀jẹ̀ ìjọba sọpọ̀ rẹ̀ yín kan náà lù pé sọ pé ó ṣiṣẹ́ gan, ó ṣiṣẹ́ gan o.
Ó ṣe o, lady yẹn, tẹ bá rí iwájú ẹ̀ sí ó kún dáadáa ni.
Ẹ wá fẹ́ ra mẹ́fà. Ẹ fẹ́ kọ́kọ́ yín wò ta ni?
Mi ì fẹ́ kó wò ta màá.
Ṣó lè wọ̀dọ̀ mi?
Tó ẹ̀ ti kóòtù fún bó ṣe ń wo kinní yẹn kò dáa rárá ni.
Ebi dẹ̀ ní yí Ọlọ́run ló ṣe yí ẹ̀yin méjèèjì tẹ̀sí lórí Facebook okó lèmi máa ń wò kiri lórí Facebook yìí máa ti rókò rẹ̀ okó rẹ̀ nìbọn mọ́ wò.
Àti gbogbo àwọn òun lukodi ọdún náà o ọmọ.
Òkè London wọn bí sí i. Ó mọ̀ lè domi tó bá rí mi nù. Ó mọ̀ lè domi tó bá rí mi nù. Irọ́ ò bá mi sọ̀rọ̀ ẹ̀ débẹ̀ ni wo ni irọ́. Òrè bó bá 62 62 jọ ni wá kí ni.
Mi grandma Grandma.
Ẹni first born yín ti lé ní 31 àbí?
Ó ti lé ní 31. April ló 31. Ọkùnrin márùn-ún mo bí o. Kò sóbìnrin.
Ọlọ́run á dá wọn sí. Ẹ jẹ́ n send.
But last one mi twins ni wọ́n, ìbejì.
Ok, kò burú, màá send Lloyds Bank tẹ́ máa sọ sí.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, màá sán lọ́la mà.
Ẹ ṣáà text mi àti ó dẹ̀ pé nǹkan mi mo rí ọ̀dà yín tí ò wọlé yín, nǹkan kílẹ̀ tó fẹ́ lẹ́yìn yẹn.
Ẹ ìwé yín yẹn mà, mo fẹ́ ìwé yẹn mà.
Ìwé, ok, kò sí problem.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ lọ wo iye tó jẹ́ tó tà àgbàtẹ̀ add it up so kẹsàn-án sàkáǹtì rẹ̀.
Bẹ́ẹ̀ ẹ dà pé 100 and something pounds.
Ẹ ṣáà lọ add it up, mi ìmọ̀ iye tó jẹ́.
Ìgbà tayọ discount.
Ọyàn yẹn is 25.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ lọ add it up. Iye tí ó bá sọ fún yín pẹ̀lú shipping ní kẹsàn-án tí owó yín ò bá pín máa dá padà.
Ẹ ah, yóò máa ẹ jẹ́rìí, ah, mi ní ṣe bẹ́ẹ̀.
Ìdí nǹkan ṣe ṣe ti dì ní ẹ ṣe ti dì í. Ah, cream ìdí wà bẹ́ẹ̀ wò náà bọ́m̀bọ̀m ọ̀dọ̀ tí nábọ́ọ̀dù náà ní bọ́m̀bọ̀m wà ń bẹ̀. Ṣé ẹ̀ sanra? Ẹ kò ẹ lẹ̀ pa bíi tèmi. 56 ní àbí ṣé nǹkan wọn ṣe yín? Ẹ fẹ́ sọ mi pé ẹ ti wọ menopause ní 56. Ẹ ti wọ menopause ní 56. Ó sì ń wá ìdókùdó ni kankan pọ̀ mọ́. Ṣọkọ yín sì máa ń doyin dáadáa ni. Ó sì máa ń doyin dáadáa ni.
Báwo ń ṣe dáadáa? Ẹ mọ̀ pé ó máa ń lo àgbo.
Ó dẹ̀ pé
Máa ń send àgbo láti Nàìjíríà á fi.
A jẹ́ pé bí ọkọ yín ṣe wà yẹn, ó dẹ̀ pé ẹ ṣe menstruation wọ 100 years bí mo ṣe ń wò yìí. Bóyá bá gbàlagbà bá ti lé at 56 náà, kéèyàn sì mọ dóko lójoojúmọ́, ẹ rí i pé wàhálà wà ń bẹ̀. Torí pé àfẹ́kọ́kọ́ irun wọn bá kọ irun wọn kọ onúṣe ìwé ẹni.
Ìjẹ̀bú mi sọ ọrùn ẹ yẹn o, kí n ṣe irun ẹ.
Lórí pé kó ṣàmọ́ wò tá báyìí ṣá lè ṣe ń gbé fún gbogbo àlójoojúmọ́ kó má bàa wò ta. Ẹ lọ wo bọ́m, máa send link ẹ̀ sí yín. Ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ text mi kẹ́kọ̀ọ́ kọ cream mi ní open ẹ̀ tó máa ṣe tán, tó máa ṣe chat tán, máa send link tìdí sí yín. Ẹ tó fẹ́ yọ̀dì náà. Ṣé ẹ lè rò pé tó ń ṣe yìí ṣe ayé ní 56?
Kì í ṣayé. Ṣàpapọ̀ àwọn tí move jáde, àwọn mẹ́ta ti jáde, wọ́n ti lọ ń gbé lọ́yẹ̀ ara wọn. So àwọn twins nìkan ló kù. Fàyè gbà mí mà.
Ẹ wá fẹ́ yọ̀dì, ẹ fẹ́ yọ̀yàn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ni.
Èmi ò nídìí ó tún wá ní èmi náà ní kí lèmi ní tó ní ṣe.
Ẹ̀yin ni bẹ́ ṣe ń ṣe yẹn, ó ń wú àwọn ọkọ ẹni tó bá lóko ńlé, ó ń wú wọn lórí, ó dẹ̀ ń jẹ́ kí wọ́n sọ fáwọn náà pé ká máa ṣe bẹ́ẹ̀. Wàláì.
Èmi cream yẹn ni mò ń lò sọ̀yàn. Ike ẹ̀ ni. Ó ti ṣe ike ẹ̀ lọ́sàn-án yìí. But kí ẹ jẹ́ kọ́kọ́ yín fọmọ kékeré náà, kí ni gbogbo rádaràda ní going sí 70. Ẹ ló wú lára ṣá, ẹ ló wú lára.
Mo ní Ìjẹ̀búrẹ́ mi wà, òun kì Abẹ́òkúta, so ọmọ Ògùn State kan náà ni wá.
Ẹ pè fúnra yín o.
Àmì yàlà, àmì yàlà.
Àwọn ọmọ òṣì tó wà ń ta ní ìsinyìí, wọn ò ní balẹ̀ yín jẹ́ o. Láti ẹ̀sọ́ pọ́n tó fọ wọ́n mọ̀mọ́ ṣàgùn sí yín ni tọkọ ó fi yín tì yín lórí ibú ni wọ́n. Kí n wá cream
Ọ̀tá náà bá ti ń ṣe nǹkan tó fẹ́, ẹ̀yẹn wo orúkọ tó sọ yìí náà, ó máa ń lẹ́ẹ̀kọ́ bìnrin náà lo cream. Ìyẹn ọkọ̀ mo ti ń lò láti bọ̀ pé mọ́ra kún púpọ̀ o, mi pupa o, light. So tá a bá ti ń ṣe nǹkan tán láwọn fẹ́ yẹn, wọn ò lè wò tá ọwọ́ obìnrin lé.
Ọ̀tá yín fọgbọ́n ní problem, ọ̀rọ̀ yín ò ṣojú lásán, ó dàbọ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe wọ 70 náà ni?
Ẹ máa ṣe wọ bíi 90, bíi ti 90 lẹ máa ń sọ màmá mi.
So tẹ́ bá ti wá wọ 70, tọkọ yín bá ti sọ pé òun fẹ́ kẹ́ lọ ṣe operation ìdí ẹ̀ tún lọ ṣe.
Màá ti lọ ṣe mà, ṣe pé 90 lẹ sọ. 90 tẹ sọ yẹn.
Ìjẹun wá cream ọyàn mi ni. Ebi ò lè jẹ́ kí n má fi pọyàn lálẹ́ kí n tó sùn. Ẹ rí mi, ó tún ti ṣẹ́ pòpò.
Ìjọ torí olóò mú mi, ẹ bá mi ṣe kẹ́ tó travel ẹjọ́.
Màá wò bóyá ṣe ní tó mẹ́fà torí àwọn dàsẹ̀ wà lẹ̀. Mo jẹ́ ṣe ìgbà tó bá mi sọ̀rọ̀ tán nígbà tá a bá dé bí cream yẹn nísìn. Àfi kẹ́ ya sanwó sí báńkì, mo ti gbé sí draft, á sọ pé sold out. Mo ti reserve yòókù fún yín. Ṣé ti ìdí?
Ẹ bèè lọ́wọ́ fúnra mi, ẹ mọ̀nà website kan lọ́wọ́ price bẹ́ẹ̀. Àbí gbogbo ọjà tó wà lórí website over 500 products. Mélòó mo fẹ́ rántí iye? Àlọ́ wà bẹ́ẹ̀ bọ́m̀bọ̀m, ẹ tẹ ẹ search bọ́m̀bọ̀m, ọ̀ àgbéjáde. Bọ́m bum àgbéjáde. Ọ̀kẹ́ kankan cream àgbéjáde, àgbétọ̀yàn jáde, àgbéyàn náà jáde. Wàhálà lẹ́kọ́ bára yín à 56, ẹ ń lọ 57 báyìí. Àti kọ́ àyè ṣì wà fún yín. So ọkọ yín ò ní girlfriend? Ok, àwọn British tàn bí sí London ẹ, but kò ó dẹ̀ responsible ṣá. Aláwọn ọkùnrin èrè pé ẹ lọ́kì o, ẹ ṣèdí ọlọ́yin ṣèdí àtọyàn ikú òní ìyá yẹn, àrùn òní ìyá ní gbọkọgbọkọ, aláwọn tó responsible báyìí.
Bó ṣe wà níbẹ̀ yẹn, bàbá mi ní 1992 la ṣèyàwó. Bó ṣe wà yẹn, bàbá mi ni, ọkọ mi ni, ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni. She's, I mean, it's all over, ma.
Lágbára Èdùmàrè.
100%.
Ọmọ aráyé ò ní bọ́ sáàrin yín.
100%.
Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin olórí burúkú tó wà níta nísìnyí 70% ni wọ́n. Ẹ̀yin ń tàtì yẹn yá dọ́kọ yín mú ẹ lọ́kì o, bẹ́ẹ̀ pẹ́ gbórí ọkọ wa.
Very, very good. Very, very nice, ma. Very, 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 very nice.
Ah, No. Bí dọ́sìnì cream yẹn bá ti rà gan ni ẹ rà fún ẹ rà kẹ́ fi ṣe kíni. Ṣé ẹ ti try ẹni kan try kóńdó wa, ó ní kóńdó.
Màá sọ yẹn fóun náà.
Ah, fúnra ẹ ló sọ pé odò kó mọ́ ọ ní kóńdó, ó máa yẹ̀yìn ní hips ni. Mo ṣe rí pé yìí kan wà lórí YouTube báyìí, ẹ rí pé YouTube mi kàn fẹ́ ṣèkà ní kí n tó gbé fídíò débẹ̀, wọ́n ti pín mọ́wọ́ míwàá mi ló yẹ kí n máa ní views ẹ̀, mo kàn wó wọn níran ni.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ nìkan mo ti ń wò yín o. Bí ìbá tiẹ̀ dùn, wọ́n ti máa pè mí. Mọ́mì ti bẹ̀rẹ̀ o, mọ́mì ti bẹ̀rẹ̀ o.
Ah, ẹ̀yin tí YouTube Ṣe mọ̀ pé ká ní mo report gba àwọn tó ń gbé fídíò mi ni, views mi á rise lórí YouTube gan kan wọ́n bóyá tó fi ń jẹun náà nìyẹn, kẹ́yìn ṣáà máa wò wọ́n níran.
Wọ́n wà níṣẹ́. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ ń ṣe tán. Díẹ̀ ló máa ṣó.
Màmá bá yín lò.
Tóyìn Talks yẹn kò ṣe tán.
Ta ló ń jẹ́ Tóyìn Talks? Iṣẹ́ náà máa ń gbéṣẹ́ mi ni.
Ó ń gbéṣẹ́ yín o, ọmọ dúdú kan tó ṣẹ̀ bẹ̀rẹ̀, young lady báyìí ni.
Èmi mọ̀.
Tóyìn Talks náà ló kọ́ máa pẹ̀rẹ̀.
Mi tiẹ̀ mọ̀. Copyright gbogbo wọn ṣáà máa ń wá.
Kọ́ máa ṣó.
Mi ò ráyè tí wọn àwọn YouTube yẹn ni mo máa ń flag because àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn ò ní iṣẹ́ mi ṣe kí n flag àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ni wọ́n máa ń fún wọn lówó lórí YouTube. But tí mo kàn lè stand ní pé tẹ́ bá gbé show mi tó máa ń bú mi sábẹ́, máa flag YouTube.
Ẹ sọ bẹ́ẹ̀, mo máa ń gbọ́ òótọ́ ni.
It's true because wọn nílé wà bú mi lórí page mi, wọ́n wá lọ opportunity ẹ jíṣẹ́ mi, ogún mi, wọ́n á máa pè yí olórí burúkú, ẹ máa rò pé ní comment máa láì máa report YouTube. Mo ti report.
Mo ti ra nǹkan rí tẹ́lẹ̀ náà.
Lọ́wọ́ ta ni?
Orúkọ mi kọ.
Ẹ ok, ojú ló ṣe é sí. Kálẹ̀ wá fojú ló ṣe sí wò. Ó ṣiṣẹ́ àbí?
Ló jẹ́nu ayé mi.
Téèyàn ò bá ti ṣiṣẹ́ oògùn dúdú, àwọn oṣù àtàjẹ́ kò sẹ́ni tó lè bàjẹ́. Eyebrow yẹn náà gbà tó dé sọ́dọ̀ yín, mo kàn ní ẹ máa fi mascara ṣe bẹ́ẹ̀, wàhálà ọkùnrin yẹn máa melt sórí àga ni. Ah. Ẹ ṣé gan ni o. Ok, mo jẹ́ kẹ́ rí ìrírí ayé lè ṣe láìkí program mi.
Mọ́mì, mo fi títóbi Ọlọ́run ṣẹ̀rí, Muslim ni mi ò sílífàt.
Ṣé rí ọkọ níní láyé yìí orí ni ẹ̀yin farabalẹ̀ sọ pé òdu ayé tẹ́ lọ ṣe yẹ̀yìn orí ni kò sóbìnrin tí ó fẹ́ lọ́ọ̀fù náà. Ṣé irú ọkọ yín tó ń tọ́jú yín ṣiṣẹ́ máa bàjá nínú ilé ní bàjá náà. Ikú ò wá nípa gbogbo yín, ẹ máa rọ́ ọmọ ọmọ yín, ẹ máa rọ́ ọmọ ọmọ yín lórúkọ Jésù Kristi. Àwọn ọkùnrin olórí burúkú ló kún ta o, ẹ ṣáájú òkè ẹgbẹ́ tí wọ́n sọ pé kọ́kọ́ wọn mọ́lẹ̀ bẹ̀tẹ̀lẹ́ yìí ni ó ti lọ́ọ̀fù yín ọ̀rẹ́ dí ó láìka àwọn ọmọdé, àwọn ọmọ yín ti dàgbà, ẹ ní èdè kan mọ́lẹ̀ fún. Ó dáa gan. Ṣé ẹ̀ kì í ròyìn fáwọn ọ̀rẹ́ yín pé ọkọ yín dáa gan? Ọ̀rẹ́ wo lẹ̀ ń wá? Ọ̀rẹ́ wo lẹ̀ ń wá?
Ìṣèyàwó báwo? Ó dàbọ̀. Òkè táwọn yín bá bá ń rí ẹ̀yin àtọkọ yẹn ẹjọ́ dàgbà ni kò sí lọ́bì kankan bó bá fẹ́ gbọ́wọ́ kọ́wọ́ ẹjẹ́ àmọ́ àáfún lábúdù làwọ̀ fún mi lò. Àwọn èèyàn tiẹ̀ wà máa fi hàn yín, àwọn èèyàn ọ̀dọ́ àbúdù làwọ̀ fún mi wò ní ṣèèṣì tó wà nílẹ̀ yìí máa fi hàn yín lórí kinní ní ìsìn lórí kinní. Ẹ mọ́ ọ lọ ẹjọ́ yín pọ̀ jù ẹ lọ ṣèdí àtọyàn yín ó dàbọ̀. God bless you. Iṣẹ́ mi ló ń polówó ẹ̀gbọ́n ó lóun ti ra eye pencil ojú ló ṣe sí. Gbogbo bí mo ṣe tẹ́ bá tẹ ojú ló ṣe sí yẹn powder nìyẹn bí black kan ra fi pencil yín kan ra ṣe báyìí. Kì í ṣe ọkùnrin àtobìnrin ẹ lè lò fún custom, ẹ lè lò fún immigration, ẹ lè lò fún ẹni tó bá fẹ́ ní eye contact, ẹ bá fẹ́ gba contract, ẹ lè lò ojú ló ṣe sí ni. Ẹ má yọ àwọn o, ẹ ní láti yọ àwọn torí ó lè fura pé kí ló dé dé àṣebí contract rà ní kò wá gbà ó wá jókòó sórí tébù wá ń ṣe irọ́ kàn ṣe sójú kó kàn máa wojú ẹ̀ high contact ẹ̀ kọ̀ọ̀kan ṣe báyìí tó bá ti sọ̀rọ̀ kọ̀ọ̀kan ra smile. Má dìjú o, má dìjú o. Ok, mi ní sí mẹ́sẹ̀gì ẹ̀yẹn sọ ma lè send àwọn líǹkì ìdí yẹn sí. Má dìjú o, kàn máa wò báyìí kó fẹ́ kọjá níbi custom gan immigration kan máa wò wọ́n báyìí ojú ló ṣe sí ni. Ó mo lò lọ mi nípa ọ̀rọ̀ fún mi, mo lò lọ court lẹ́ẹ̀mejì ẹ̀rí tí mo lo powder yẹn rà nínú mọ́tò gbà tí mo máa dé court. Adájọ́ respect mi kò ní pé Miss Esabod ẹ bá mi crop ìkẹlẹ gbé fádájọ́.
Dr. Esther Abọ́dẹ̀rìn Adétòkunbọ̀ Adétòkunbọ̀ Aláṣàbí wọn. Abiyamọ adára níyàn ẹ̀rín ṣẹ̀ṣọ́ ẹnu. Àṣàyàn tó bá ń forí akọni, a ó fi dà lálẹ́ gẹ̀rẹ́gẹ̀. Àdúrà tì mí lọ́jọ́ ìṣòro. Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re. Kì í ṣe wàsá. Lẹ́yìn ọyí ọdún kan, ó ti lé lọ́dún kan sí i. Ọ̀rọ̀ rẹ̀ já sí ọpẹ́. Ó já sí rẹ̀. Ogun ayé kò gbé ẹ lọ, ogun ọ̀tá kò gbé ẹ lọ. Ìwà mọ́dà mi kò fọ̀rọ̀ aláṣàbí. Dákúrọ́jọ́ kọ́ bí ọ̀rọ̀ orí ọkọ̀ tó fi jà lọ mí. Ẹni fi jà lọ màmá Abọ́dẹ̀rìn, ẹ máa ní fara rẹ̀ lọ. You are a winner. You are not a loser. Ẹni bá kọlù rẹ̀ Adétòkunbọ̀. Ó kọlu Ẹlẹ́dùmarè torí wọ́n lọ́mọ Ọlọ́run ọ̀gá ògo. Ẹlẹ́dùmarè. Aláṣàbí mi, Aláṣàbí mi. Màmá Esabod. Ojúlówó èèyàn pàtàkì. Akíkanjú obìnrin. Àbíyọ̀ dókítà Agbọ́mọlá. Dókítà Agbọ́mọlá. Òun máa kí gbọmọ pa, òun máa ní gbọmọ. Màmá Esabod adúró tì mí. Lọ́jọ́ ìṣòro obìnrin àmúyọ̀gàn. Adétòkunbọ̀ wà jẹun ọmọ. Wà pẹ́ láyé, wà pẹ́ láyé, wà pẹ́ láyé. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Akóyọyọ ni ó kọ lẹ́sẹ̀, adégẹ́dù ni ó ṣẹlọ. Àwọn máa àwọn méjèèjì dá. Àṣàbí ọ̀gbọ́n
Lóògùn máa ṣòro.
Àsìnìmọ́ àgbàlagbà òye ọmọ abiyamọ tó Àṣàbí ẹ̀dẹ́, Àṣàbí owó. Ìlẹ̀kẹ̀ bàbá já tàbí òjá ni bàbá ọkọ fi.
Àyà pápá ọ̀nà tó
Àṣàbí ẹ̀dẹ́, Ọmọ bọ̀bá mi ní kẹ́kẹ́ ń wọ́rọ̀ lẹ́gbẹ̀fà o, Àṣàbí àwọn.
Amẹ́bọ̀jì, thank you. Ẹ̀yin tẹ́ bá mi ṣe Ìdámilọ́lá Adébíyì, ìpadàbọ̀ Fúnmi Marcus, Amẹ́bọ̀ Odgist, ìpadàbọ̀ Joseph Adúrójà, Fúnkẹ́ James and three others. Gbogbo àgbáyé.
Ìbàdàn Mẹ́sì.
Nílé Olúyọ̀lé.
Ẹ máa bá mi ṣàmì o.
Àmín.
Àmì o.
Àṣẹ.
Màmá ẹwẹ́. Ẹ bá mi ṣàṣẹ o. Àṣẹ. Àbọ̀dẹ̀rìn. Orí rẹ̀ kò ní burú. Àṣẹ. Ayé rẹ̀ kò ní dojúrú. Ọ̀nà rẹ̀ kò má ní bàjẹ́. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Òní dẹni àkọọ́lẹ̀. Àṣẹ. Àgbègbè láyé. Wọ́n tilẹ̀ ń kó pẹ́ láyé tó ojú rẹ̀ kò máa ní rèébí. Àṣẹ. Ọmọ rẹ̀ kò ní ìdílàkulà lọ́lá Ọlọ́run ọba. Wàá jèrè tí náà. Àṣẹ.
Wá jèrè wọ́n.
Wàá jèrè wálé. Wàá
Tún jèrè àná o.
Ẹ bá mi ṣàbí o, ewé lè ṣan kò mọ̀ ní túká, ewé lè ṣan kò ní bàjẹ́. Ọ̀hún àní ìṣèwé kún ọmọ níṣì eégún wa. Àṣà máa la ṣàbí, lọ́ra máa tún ní kí ọ. Ṣé ìyóyin lọ́lá àjànàkú wọ́n ní kí n kí èyí òyìn lọ́lá ìwà nígbà ìgbà. Mọ̀ọ́nìkà John, wọ́n ní kí ọ dáadáa. Bọ́ọ̀sẹ̀ kò ìyá oníkó lórí Instagram, wọ́n ní ìwọ̀n wá dàgbà ó, wá lò ìgbà ìfẹ́, ẹ̀mí rẹ̀.
Hello, hello, hello.
Fẹ̀rí ṣẹ̀ṣọ́ àṣà ìran. Tó bá kọrí
Olúwakẹ́mi Grace, ìpadàbọ̀ Arẹwà Source Origin.
A ó fi dà lálẹ́
Ọmọlára Afọlábí Olúṣọlá Kíní.
Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re. Kì í ṣe wá sọ. Lẹ́yìn ọyí ọdún ó ti lé lọ́dún.
Memi Duke. Dámilọ́lá Adébíyì.
Ọ̀rọ̀ rẹ̀ já sí ọpẹ́. Ó já sí rẹ̀. Ogun ayé kò gbé lọ, ogun ọ̀tá kò gbé lọ.
Kafila Stella.
Ìwà mọ́dànù kankan ràn. Aláṣàbí. Dákúrọ́jọ́ bí òrò omi òbọ̀ tó fìjà lọ mí. Ẹni fìjà lọ màmá aláṣàbí.
Ẹ máa ní farare lọ.
You are a winner. You are not a loser. Ẹni bá kọlù ẹ́ adé tó kún bọ́. Ó kọlù Elédùmarè torí ọlọ́mọ Ọlọ́run ọ̀gá ògo. Elédùmarè. Aláṣàbí mi. Aláṣàbí mi. Màmá ẹ sábà. Ojúlówó èèyàn pàtàkì.
4 months to my 63.
Akíkanjú obìnrin.
Kò gbére gbé àyànfẹ́ Ọlọ́run.
Dókítà Agbọ́mọlá. Dókítà Agbọ́mọlá.
Má kí ń gbọ́mọ pa.
Òun máa ní gbọ́mọ. Màmá ẹ sábà.
Latifa Gbadé Gbàdàmọ́sí.
Lọ́jọ́ ìṣòro.
Bàbá ọjà Cruise.
Adé tó kún bọ̀ wá jẹun ọmọ o.
Wọ́n tó ń lọ sábẹ́ mi ti kàn yẹn báyìí. Block.
Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o.
Àkóyọyọ ní ọkàn lẹ́sẹ̀. Àdójẹ́dùn. You don't need to watch me. Sàmúrégé jìgá. Nítorí mi mọ tó ṣe tó ń lo sádẹ̀ mi ti kàn.
Àṣàbí ọ̀pọ̀ ọmọ ológun. Àsìnìmọ́ àgbàlagbà òye.
You are blocked. Mo tún ráyè àrí ìkẹ́ olórí burúkú ni ẹ, you are blocked.
Ìlẹ̀kẹ̀ bàbá ṣá tàbí òjàrà ni bàbá ọkọ sí.
All your profile.
Àyà tàgbà.
Ọkọ̀ ọ̀nà so Àṣàbí Adé.
Àṣàbí òun àṣàbí ọ̀la. Ọmọ bò kẹ́mi ní kẹ́kẹ́ ń wọ́rọ̀ rẹ̀ mẹ́fà o. Àṣàbí àwọn bò kẹ́mi ṣàṣàbí.
Nílé Olúyọ̀lé. Ẹ máa bá mi ṣàmì o. Àmín. Àmín o. Àṣẹ orí màmá ẹwẹ́. Ẹ bá mi ṣàṣẹ o. Àṣẹ. Àbọ̀dẹ̀ mi. Orí rẹ̀ kò ní burú. Àṣẹ. Ayé rẹ̀ kò ní dojúrú. Ọ̀nà rẹ̀ kò má ní bàjẹ́.
Olúgbénga Rẹ̀mí.
Òní jẹ́ ní àpọ́nlẹ̀. Àṣẹ ní àgbègbè láyé. Bó tilẹ̀ ń kọ́ bá.
Bọ́láńlé Báyọ̀dé. Flora Slimy. Tennis Palace, Tennis Place. Wàá jèrè lẹ́kàn, wàá jèrè wá. Ẹbọ ní Tolú. Mọ̀súrà Àdùnní òkè yìí.
Ewé lè ṣan kò ní túká, ewé lè ṣan kò ní bàjẹ́. Ọmọ ní ṣe
Bilikisu Aláùsá. Leslie Olúwatósìn Alẹ́ Mọ̀súrà Àdùnní Isiaka Adébá.
Ṣèyí Oyinlọ́lá Àjànàkú ó ní kí Ṣèyí Oyinlọ́lá ìwà ìgbà yẹn pẹ́. Mọ̀ọ́nìkà John.
Toyin Sixty Taiwo.
Bọ́ọ̀sẹ̀
Ìyá onígò lórí ìsà. Gẹ́gẹ́dẹ́ ní the grace.
Wá dàgbà ó, wá lò ìgbà ìpẹ́, ẹgbẹ́ rẹ̀
Adétòkùnbọ̀ o, àjẹun ọmọ o.
Wà pẹ́ láyé, wà pẹ́ láyé, wà pẹ́ láyé. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Akóyọyọ ní ọkàn lẹ́sẹ̀. Akéde ní ọ̀sẹ̀ lọ́dún wá ṣe
Àwa máa rìn báyìí, tàmúrégé jìgá. Adétòkùnbọ̀. Bọ́sẹ̀dé Oyè Wọlé Usman Adésúnyà Ọlábísí Ajáṣọlá Almakartom. How are you? Seeing you, seeing you, seeing you, seeing you. I know you are so happy whenever you see us about online. A majority of you, I don't know what is wrong with you people if you don't see me online because I got nothing to say. I can't just come up online without any topic, without nothing to say. Maybe I should start lying on people, you know, now, you know, because so many things on Facebook are pissing me off, irritating me. But I have no other way. Being a broadcaster, be a publisher, be a blogger. What can I do? The only job everybody know that Esabod does or doing on social media is talking, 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 and speaking. I welcome everybody to this beautiful chat. Before I continue, there's loads of things to talk about, especially I'm on the Twitter seeing loads of things, but I cannot let Nigeria problems scatter my own brain, because I believe that Nigeria government have used 90% of Nigerians' brain. They don't have any brain any longer. Their sense of reasoning nowadays is so shallow. All the effort and the power they're supposed to use on the government of Nigeria to ask for the right are the power they are using on Mohbad, which is pissing me off. Mohbad, Mohbad, Mohbad. You are not the judge. No, you are not the law court. What you say on social media doesn't count. The government in Nigeria are doing their thorough investigation to find the culprit that is behind the guy's death. So I'm not part of the Mohbad, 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 Mohbad. Imagine, majority of you doesn't have any brain at all, especially people that are treating Mohbad case. Those of things have been going on in Nigeria, especially about the lithium. Lithium, let me spell it here. That was detected in Nigeria 7 days ago. Lithium. Yeah, lithium is kind of the thing they used to build vehicles, batteries. You can see now, they detected huge sum of lithium in Nigeria. Nigerians are really blessed with so many mineral resources. Like I said, I'm not going to fight for any poor masses. If poor masses want to die in Nigeria, so be it. So be it. Because I realize that majority of the freedom fighter, true right activists, When they are fighting for the poor masses, that is when the poor masses will continue to bully them. Bully them, humiliate them, libel them, defame them. Why will I be continue to be fighting for over 3 years, particularly on what is going on about the fraudulent acts in Nigeria? Why the Nigerians are used to poverty. Nigeria enjoy the poverty. They love it. They are not concerned if the politicians rob you all your ventures. They don't care. Who am I to be caring? I don't have any child in Nigeria. Not my grandchildren are not in Nigeria. All my family, they are in abroad. So, but it pains me sometimes to come out. To come out, it pains me because I wonder when I come, you know, there's no way I wouldn't see or I will not see any ongoing issue in Nigeria. As you know, I run website, two websites for global news, especially concentrating on Nigerian news. Every time we see all this fraud, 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 fraud. You got gold, you got diamond, and now they dictate lithium. Lithium is kind of our particles they use to build the batteries. They find it, they detected in Nigeria, another avenue where the government will concentrate in exporting the lithium out. But none of you are talking about that. I don't know why you people are talking about the... Let me see you how it looks. This is the lithium. If you do chemistry in school, you should be able to know about this lithium. You can see. Wọ́n ti rí nínú yẹ̀pẹ̀ Nàìjíríà. Nígbà ó pọ̀ nínú Nàìjíríà gan. Àwọn diaspora are now started to, let me give you the news. Lithium. Nigeria. Detected in Nigeria. You can see. Yeah. You can see. And it's more expensive than the petrol now. Look, I don't know why God continued to bless Nigeria, to be honest. I don't know why God continued to bless Nigeria. Why God doesn't dry up the petroleum, dry up all the natural resources, including gold, silver, diamond, sapphire. I don't know why. Nigeria needs to be punished by God, for them to realize that everything in life is an opportunity. My God, my God. The most funny part of it, lithium is from under the soil, which will cause so many havoc for all the citizens, like the way they are taking out the crude for petrol without refilling the ground. You know, that's one of the complaints the eastern part of Nigeria are complaining. That is why they keep rioting, fighting, protesting. Because whenever they take all this crude, they don't refill the ground. And some of the children in the east, when they are playing on the ground, they will sink. How can they refill it? Ordinary gold, they are mining in the southwest. Once the gold are mined, they don't refill the ground. Mo gbàdúrà fọ́lọ́run ni. You can say I'm wicked. Kọ́lọ́n kó gba gbogbo kìíní kúrò Nàìjíríà. Ìyẹn gbọ́dọ̀ mú ní Nàìjíríà. Tó máa bìkọ́ tí Ọlọ́run bá kó gold Nàìjíríà tó kú, tó sọ ilẹ̀ yẹn di ilẹ̀ àgàn, tó mú petrol tó sọ di ilẹ̀ àgàn, àkẹ́jáká wo bí táwọn politician yẹn máa sá lọ. With all these natural resources, can you imagine Nigeria still borrowing, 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 where they are doing the exportation every time? So for Nigeria case now, there's lots of topic for me to do. I can do love affairs. I can talk about the divorce, separation. I can talk about the maltreatment in an affair. Anything Nigeria, I rest my case. Let's say the people are joining me to speak up, especially people in diaspora, because I cannot be living in Nigeria and I'll be antagonizing the Nigeria government. I'll be killed for a long time. But everybody not bad, not bad.
Let me tell you, Mohbad, get this into your empty skull. Mohbad is gone and is dead. You cannot fight for the dead. If at all there is a reincarnation, if at all the dead listen or look at the back he left, then let Mohbad fight for himself. I told you, Orí ìyá, this is an example of what I've been saying as a spiritualist. When you people are saying, ah, my father in the heaven, my mommy in the heaven, come and fight for me. They don't fight for anyone. Once they're gone, they're gone. We call it a lost soul. They can't even remember they have a child on the surface of the earth. Why bothering yourself? And that's a boy, you know, and that's a baba, you know, you better go and bury it. Once anybody bá ti kú, wọ́n ti gbàgbé, because this is how it works. Life after death. Even you can see the way I type so fast, you should know that I'm IT technician and knows lots about life after death. Bí Mohbad ṣe wà at the current position, kò realize pé òun ti kú. I see when you people tẹ bá wà offensive lórí social media, tẹ bá ti cause trouble tán, kí lẹ máa wí? Ìyá mi lọ́rùn wájà, ìyá yín òṣìwò ló ń jà fún yín. Wọ́n á lu ṣégèsè ẹ̀ lára ilé ayé. Wàá jẹ pírígídí ìyà. Ìyà tó bá ti ká ní pé òkú ọlọ́mọ máa ń kò kì í sùn ni. Irú gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi ẹ sábọ̀ pẹ̀lú bí mo ṣe ń jà fún Nàìjíríà poor masses. Ó yẹ kán ti bá mi lù yín pa. Òkú tó bá ti kú kò, wọ́n ní òkú tó bá ti kú kò rántí àlàyé. It's the only be when ẹ̀rí tí òyìnbó máa ń gbé flower lọ sí Bera Grand just in memorial. Yí pé màmá àwọn kú, ibi ni wọ́n ṣe sí òkú tó bá ti kú ìgbà láàyè sọ̀rọ̀. Even sometimes when they said they call òkú ní Nàìjíríà, tẹ́ bá pé òkú ní Nàìjíríà wà láì kí n ṣòkú ló yọ sí yín, demon. Demon tó gbé figurine yẹn wọ̀ ló yọ sí yín. That is why I keep saying it's good to be spiritual than being religious. Religious yẹn wọ́n kàn da ọpọlọ yín rú ni. Ẹ borí ìyá yín lọ́rùn, òkú ìyá yín ń bínú, òkú ìyá wèrè wo ló ń bínú? Ṣé ìyá ò rí gbogbo wàhálà tó yín ṣe ẹni? Ìbọn lórí òkú ọlọ́mọ. Let me sincere with each other. Ẹ ṣé ìyá ọlọ́mọ ọmọ yìí òkú ẹ torí kò ní ṣé kò rí pé stepmother ó mọ orúkọ ẹ kiri. Kí tó ìfimọ́ pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan wá ní babaláwo fẹ́ jẹran ni. Ẹ stop all this fuckery. Ẹ ṣe sàárà fún ìyá yín. Ìrọ̀ kan lè sọ pé wọ́n ríran ni. Òkú tó bá ti kó kí n bára yìí rojọ́. This is how it goes. Tí òkú bá kú, this is because he said mo tiẹ̀ wá ṣe Ọlọ́run wá yọ nǹkan kan kó lọ́kàn mi for the past 2 weeks now. Mi kì í wo fracas mọ́. I don't know what is going on on social media. If you look at my Google, I've been Googling a lot, researching a lot, because watching fracas that you've been watching for a decade now could bring a new thing into your life. And it's the same particular people, set of people that are watching the fracas are the same particular people that are commenting. What they are hearing from any speakers on fracas, what they are type is what they be doing for a particular time. Okay? And I see that mere mentioning their name is like Esabod is advertising them. Because all the people that are commenting on them are oldies. People that are commenting here, majority of them are newbies. How will I advertise you? You're a bunch of non-entities. So I don't need to advertise you. And there's nothing you will see. I just look at it that all these people that are attacking Esabod have been challenging you that you are younger than me. You can do more better than me. You have that strength and energy in you to do more better than me. Slap Esabod with your success. Slap Esabod that, whoa, you think you are the only person that are lucky, that you are lucky on heart. I'm luckier than you. You got nothing to show. Bí o rò pé wọ́n kí wọn congratulations gan. So how can you be letting those kind Of low lifers to be wasting your time. You people will have to stop it. I'm talking to my fans now. Anybody that wants to do fracas should continue doing fracas. I know if you don't do fracas, they will step on your toes by updating for you. The best thing, just block them off, which I have that bold hands. I don't know what they are updating about me. I don't want to, because first of all, I cannot reply them. I cannot share my glory with them, nor share my fame with them. What's the point of me reading them? Because now in 4 months, I'll be 63, 63. I don't want to stress myself. I'm going 70 gradually. I'm going 70 gradually. Why will I let any derogatory, any negative update or any negative comment take joy away from me? It's the same old shit. It's the same old shit. It's the same old shit. I hardly update for them. I don't do updates. I don't. The money that the hands that were used to count euro. Mi máa like máa fowó mi ò náwó, but máa make sure pé owó wà lákàntì mi, ó wà lọ́wọ́ mi. Ó dáa kéèyàn máa fi ọwọ́ pa owó. Ṣé ẹ mọ̀ ṣá, kẹ́ máa fi ṣeré nínú ilé. It command the spirit of wealth. It's like a magnetism. It magnetizes into your aura. Regardless how broke you are, always make sure you have a note in your purse. It's a ritual. Where's my bag? Always make sure. Some people will say, oh, I only move around. I only goes around with card, like as in debit or credit cards. No, spiritually, when you leave or left, or if you leave your purse empty, you are commanded the spirit of emptiness. I do research a lot. So I always make sure I have money in my purse. I always make sure I have money 24 hours. At least I have card to spend. But always make sure that your purse never dry. As is written in the Bible, what God says, your purse, your pocket will never dry of funds. Let's say you are very poor now. Make sure that you always have money in your purse. You will never broke. You will never lack. And make sure your hand touch the money every day. You might not go out, make sure you just play with the money. Money is a spirit. It's a spirit that commands a positivity. Money attracts. Like if I lift up my bed now, I have groundnuts under my bed. I put groundnut in a bowl under my bed every time. Because we are living with unseen entities that dine and wine and sleep with us every day. Might be negative or positive, or might be your guardian angels. You never leave your bed, under your bed empty. Some people might put biscuit, sweet, for the entities to lay their hands on when they visit you in the night. You understand? Even I have white plastic, small one of gari under my bed. Because that means you are feeding the unseen entities.